Rádaràda mo ṣe wà, mo ṣe everything ti ń blù lójú mi. Ó dà ìgbà tí mi tiẹ̀ ríran tí mi mọ bóyá èmi ni mò ń rìn ni o, bóyá ló yẹ ai yẹ ai.
Kí ìyá kan.
Kí ni gbogbo ilé pẹ̀lẹ́ kí àlùbáríkà ara nǹkan mi ju wọ́n bí yámútù bá mo ń sáré yámútù ikú ikú èèyàn ti kú, èmi ò ráyè dáadáa jàre kó fi mí lẹ̀.
Kẹ̀kẹ́ kówẹ̀ búzu.
Jẹ̀ká kọ́wọ́ ẹ̀bọ aráàbò, èmi àti jẹ̀ká àjọwẹ̀ tá a bá fẹ́ wẹ̀ lọ́wẹ̀ ṣàjọ lọ sí mi pù ní èmi wọn dáadáa wọ́n èmi ò tiẹ̀ mọ̀ pé sáwọn mọ́lá náà máa rí báyìí ni. Àbókí wọ gúúsì àtìgbà tó máa ti mú ọ́sùpọ̀pì gúúsì mọ̀ tilẹ̀ sí gan o.
Wọ́n kà ṣègé.
Ẹ ṣége wákà ni ṣé ń gbọ́ Sàláwà Bẹ̀ní tó kọ ṣége ìwọ yámútùbà ẹ wo kékeré.
Ìjọba bá dé báyìí, kí ló ṣẹlẹ̀ gangan báyìí? Kí lẹ̀ ń bá, kí lẹ̀ ń ṣe gangan lé lórí báyìí?
Mo ti pe ẹ̀gbọ́n wọn tí mo mọ̀ ládùúgbò. Ó yẹ káwọn gan ti débi torí mo ti pè wọ́n ti pẹ́. Wọ́n fẹ́ẹ́ dé ṣá.
Kò tiẹ̀ dá ẹ ẹ lẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́.
Àwọn náà lọ dé.
Ẹ yá mi. Ẹ̀yin lẹ pè mí. Ẹ jọ, kí ni ẹ sọ kó ṣẹlẹ̀ gangan? Kí ló sáyẹn la? Kí ló wá kù? Mi ò understand yín.
Àlàyé láti kú.
Àyìnlá ti kú. Ẹ wo bẹ́ẹ̀ ṣe deliver message. Ẹ ní ṣe dispenser rider àwọn máa pa yín dànù. Àyìnlá ti kú. Àyìnlá kú báwo? Àyìnlá kò yẹ kó kú. Ṣé bẹ́ẹ̀ yẹn ti máa ń kú nìyẹn ni?
Ṣé wọ́n fi kú ṣeré ni? Ó dẹ́yìn láti kú.
Àyìnlá kú kẹ̀. Owó àjọ. Ẹ ok, ẹ jọ. Ẹ láyìnlá ti kú. Ẹ níbo ló kú ẹ wá wá? Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ rí.
Ẹ wò òkú ẹ̀rẹ̀, ẹ wá wò.
Mo fẹ́ bá a ní
Ẹ wá wò. Ẹ wò. Òun ló wà nílẹ̀. Òun ló wà nílẹ̀.
Ẹ ṣé bẹ́ẹ̀ láyìnlá kú? Ṣé Àyìnlá kọ́ ló rọjú lẹ̀? Ẹ dẹ̀ ló kú. Àyìnlá irú. Ṣé ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ṣe skit? Ṣé ọfẹ́ mọ blank mi ni? Àyìnlá Sùrájù ló bẹ̀ sọ̀rọ̀. Mo ti wà mí. Dídé jàre.
Èèyàn kú, ẹ̀ ń wò báyìí, ẹ ní òkú.
Ẹ kí ló dé tó wà lájú lẹ̀?
Ìgbà tálábà kú lẹ́ǹkùlé ṣe bíbọ̀dá Àjàní ló wá fọwọ́ bọ́ lójú tó fi kú. Òkú tẹ bá rí tó dijú ń nu kó jẹ́ pọ́n fọwọ́ bọ́ lójú àbótójú oorun dójú ikú. Irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ báyìí? Ṣé máa ń fi mo dákú ṣeré ni?
Ẹ ok, ẹ báyìí láti wá báyìí ní ìsìn tóun lajú lẹ̀ ẹni èèyàn lè tójú oorun dójú kú. Ẹ jọ, ṣé òun tójú oorun dójú kú àmọ́ pé pa àbí ó ti dà? How come? Báwo ló ṣe from land tó fi dẹ́?
Irú ìbéèrè wo lẹ̀ bí mo ṣe aládàáṣe bẹ́ẹ̀ rójú ọgbẹ́ lára ẹ̀.
Àyìnlá ti Ẹ owó àjọ wa ń kọ́.
Ìbéèrè yín pọ̀ o.
Báwo Àyìnlá máa lọ? Gbogbo àwọn tó fẹ́ gbowó àjọ, Àyìnlá kọ̀ọ̀kan ti gbà, ẹlẹ́ẹ̀kejì àìmọye èèyàn tó ti gbowó àjọ. Ó ti jẹ́ pé gbà tèmi Àyìnlá ti máa dẹ́gbẹ̀ yẹn. Àyìnlá má bàa mi ṣeré.
Irú ìbéèrè wo gan lẹ béèrè yìí ná? Bàbá jóná, ẹ̀ ń béèrè irùngbọ̀n, ẹ̀ tó ń gbàjọ kú, ẹ̀ ń béèrè owó àjọ, àpò mi ló ń kó sí.
Ẹ jọ, bàbá lè mọ́ ní irùngbọ̀n.
Bọ́dà Sùrájù.
Kí ni ẹ?
Ayé ń ṣe rí báyìí lọ.
Báwo?
Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ nígbà ní human feelings rárá rárá. A sọ pé yàn kú ẹ sọ̀rọ̀ owó àjọ. Kí ló tẹ́ ṣe rí báyìí?
Ẹ sẹ́yìn ní human feelings. Ṣé ẹ mọ wàhálà tẹ́mi ṣe kémi tó dá owó? Ṣé ẹ mọ pílánì mi? Ẹ jọ, ṣé ẹ mọ pílánì kan tẹ́mi fẹ́ fowó ṣe? Àyìnlá kú mo léèyàn gbówó àjọ lọ. Ẹ wá sọ pé èmi ò ní human feelings. Ṣé Àyìnlá tó gbówó lọ? Ṣé òun ní human feelings kó tó gbówó lọ ọ̀run? Ṣé ẹ mọ wàhálà tí mo ṣe kí tó kó fún Àyìnlá? Ṣé ẹ lè fẹ́ dáwó padà ni? Ẹ lọ sọ̀rọ̀ human feelings.
Ẹ wo gbogbo wàhálà yín, gbogbo tí mo pè é fún kọ́ yẹn o.
Kí lẹ wá pè mí?
Tí mo pè é fún ni bẹ́ẹ̀ ṣe gbókù yín lọ. Ẹ wá gbókù yín lọ. Ọmọ ìlú kan lẹ́yìn méjèèjì.
Òkú wo ló kú fún yín? Ẹ jọ tábàjọ wá láti ìlú kan náà, ṣé wọ́n lé àjọ wá látàgbólé kan náà ni? Ṣé ẹ̀yin lẹ́yìn sọ pé Àyìnlá kú? Èmi ò gbà pé Àyìnlá kú.
Ẹ wá, ẹ má kọ Àyìnlá lẹ̀ o.
Ẹ wò, ẹ jọ ṣébi.
Kí ni bọ́dà Sùrájù ń sọ báyìí náà?
Ẹ kò sẹ́ni tó ní ká mú òkè.
Ẹ fẹ́ jókòó.
Mo mọ̀ kátà fi ń jí òkú. Mi ò nílò ilé, mi ìfẹ́ fún òun pa yín. Tí bá fa sìgá, òkú máa jẹ. Bẹ́ẹ̀ láìta láìta. Àyìnlá, kí n tó dáná sun ẹ́ látẹsẹ̀, pẹtrol ti wà ń sàlẹ̀ bẹ́ẹ̀, mo kọ́kọ́ fẹ́ wò bóyá o kú àbó òkú.
Ẹ sùn òkú ná. Ìjọ kẹlẹ̀ yìí náà máa kú.
Yóò dá o.
Kò mú náà, Sùrájù. Ṣé Sùrájù kú lóòótọ́ ni? Kò mìíràn pẹ̀lú bí mo ṣe fi náírà lẹ́sẹ̀. Sùrájù.
Ọ̀rọ̀ bọ̀dá yìí ní àmójútó nílò àmójútó.
Wàláì Sùrájù ò ní bọ́ọ̀lù ọ̀lẹ́ bó ṣe wà yìí. Ò ní bọ́ọ̀lù ọ̀lẹ́, ó lè kó owó àjọ. Ok, kí la fẹ́ ṣe báyìí?
Ẹ wá bẹ́ẹ̀ ṣe gbókùn yín kú òbí mi.
Ẹ lè sọ pariwo, ẹ wá bẹ́ẹ̀ ṣe gbókùn mi, ẹ wá bẹ́ẹ̀ ṣe gbókùn. Ẹ lè sọ kúrò kú mi, ọlọ́nà wo?
Jẹ̀bá màlúù kan ní.
Tábàjọ́ màlúù.
Ẹ̀yin ló ní lẹ́gbọ̀n ládùúgbò yìí.
Ládùúgbò yìí.
Ok, èmi yọra, mo lè yàn kó mi lówó lọ, ẹ sọ pé ẹ èmi ló ní.
Tẹ́ ẹ bá ti délùú ẹjọ́ lọ máa sọ, ẹ kọ́kọ́ gbókùn yín kú omi náà.
Ohun tó ṣe pàtàkì ni káwọn bá ṣe máa bo òkú yìí láṣìírí o.
Àṣírí wo? Òkú tí ò pè mí láti rí tó kówó lọ, ẹni káàbọ̀ láti bó ṣe wáyé tó bá rí ọ̀run kò ní bọ́lọ̀ lé bó ṣe wáyé. Ó lè fẹ́ kú ọkọ kò dẹ̀ sọ fún mi, ṣé bó bá di ní mo wà àjọ kó tó lọ.
Àbí pé mi ì rí eléyìí rí.
Ok, nísìnyí ẹ sá wa ẹ bẹ́ẹ̀ sì fẹ́ gbókùn.
Ẹ wá gbókùn yín lọ.
Ẹ tẹ́ dàbí ẹ kẹ́jì àwọn bọ́ǹkì yìí, inú yín bí mi o, inú yín bí mi o pẹ̀lú ẹsẹ̀ tẹnumọ́ ẹ wá gbókùn yín lọ. Òkú ọ̀hún gbé mi lówó àjọ lọ, ẹ lẹ́sẹ̀ wá gbókùn yín lọ. Ara ń kan mi o, ọmọ ìlú kan náà la jẹ́ àìsẹ̀ bí ṣé ẹbí ẹ̀ lẹ́ wa bó sàṣẹ máa transfer kúrò mi báyìí.
Kò ẹ ṣáà wá gbé kú.
Ok, ẹ má wọ a máa mọ̀ bá ṣe máa rí tọmọ rí ẹ bóyá àbúrò ni wọ́n ní bí mi tiẹ̀ fẹ́ mọ̀ ẹ tọmọ rí la máa gbé ẹni ó dẹ̀ ti kú gangan nìyẹn o. Ok, aṣọ tó wá wọ̀ dé kó tó kú ń bolo kó sí.
Ní apá nìyẹn, mo ń bọ̀. Bọ́lá Sùrájù.
Tọmọ rí.
Ẹ rọra o.
Àwa nu.
Yes, ẹ rọra sà.
Àwa nu.
Ṣé o sì?
Sọ ọ ti gbọ́?
Pé kí ni?
Ṣé ọ ti gbọ́ pé ẹ̀gbọ́n rẹ ti ṣaláìsí?
Ọlọ́run ò ní jẹ́ kẹ́gbọ́n mi ṣaláìsí. Ẹ̀gbọ́n mi wo?
Èyàn tán rẹ̀ bí ìyá ọlọ́mọ kan tán ni ọmọ ẹ̀ ń jà lọ́wọ́, ó ní èwo nu wọn sóbìjọ ọmọ ẹyọ kan lọ ni. Ó dá ẹ̀gbọ́n rẹ̀ Àyìnlá, ikú ti làjẹ́, ó ti ṣaláìsí o.
Mo dárò.
Àyìnlá kú o.
Yé, mo gbé ayé mi bàjẹ́. Mo dé láti kú.
Àyìnlá kú o. Àyìnlá kú o. Ẹ wo tọmọ ìyẹn tiẹ̀ wá kọ́ ni kókó nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, torí nǹkan méjì mo bá wá lẹ́yìn pé Àyìnlá kú, bọ́n sì pè mí náà, èmi gan bara jẹ́, mo bara jẹ́ gan ni o. Ẹlẹ́ẹ̀kejì gangan ni pé wọ́n wá ní wọ́n ní Àyìnlá gangan sọ pé èmi dá owó sí lọ́wọ́, èyí owó àjọ, wọ́n wá ní ọwọ́ tọmọrí ló wà. Mo wá wò pé nígbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ báyìí, owó àjọ tó kó fún wọn òun ni kí wọ́n bẹ̀ mí kó sọ wọn pé ara pósí, àgbà mọ́tò, ara àṣà ara àwọn kankan kéèyàn tó gbé dé Ìbàdàn, owó náà sálàmà náà tá a máa fi gbé dé Ìbàdàn, torí èmi ti lọ yọjú sí wọn, wọ́n ní ká wá gbókù ló jẹ́ kémi náà máa sáré bọ̀ wá bọ̀.
A lè gbé wọn lọ Ìbàdàn, à nílé Ìbàdàn. Ẹ ṣàmọ̀ pé Ìlọrin làwọn òbí wa kọ́lé sí. Ìlọrin la máa fẹ́ sin wọ́n síbẹ̀ yẹn, à níbì kankan ta lè sin wọ́n sí Ìbàdàn.
Ìlọrin lè ẹ máa sin wọ́n sí. Ó bà ní kò tí ì bàjẹ́ náà. Irú owó àjọ tó ń kó fún wọn yẹn, torí pé owó tèmi dá sí lọ́wọ́, èmi ni àjọ kan. Bí àjọ dẹ̀ ṣe kàn mí yẹn, a máa ra pósí, a ra aṣọ, a gba mọ́tò tá a fi gbé lọ. Irú àwọn tí wọ́n bá tún tẹ̀lé èèyàn lọ pé à ń gbòkú lọ lé o, tí wọ́n pa àwọn ẹlòmíì kan bá sọ pé Àyìnlá àfẹ́ kó o lọ, èèyàn ní ká polówó gálà nù goslow kó má ní òní gálà ẹ wá làkàṣẹ́rà sótútù ẹ bá mú bọ́rọ̀ àwọn èèyàn ṣe rí nu. Tí wọ́n bá wá kó àjọ yẹn fún mi, èmi á lè yọ ilé tí màá fi sọ̀pọ́tì, torí Àyìnlá ní ṣèyàn bẹ́ẹ̀.
Ẹ dúró, owó àjọ. Báwo ni bọ̀dá Àyìnlá ṣe máa láwọn kówó àjọ fún mi? Wọn kówó àjọ kankan fún mi o.
Tọmọ rí, tọmọ rí, ìgbà wo ló tún mọ́ lè mọ́lẹ̀ sọ tún fẹ́ mọ́ parọ́? Torí pé òkú ọ̀run ti kú nísìn, gbogbo wa la máa kú o. Má dìnnà òkú ọ̀run o. Àyìnlá ò ní kó wà jọ fún ẹ, yóò wá lóhun kó wà jọ fún ẹ, èmi làjọ kan o. Wàhálà tí yín náà mo sì ń ṣe kí lè ẹ̀pù ẹbí yín náà ní gbogbo
Ẹ wá, wọn ò ní parọ́ nǹkan tẹ́ ẹ ṣe mọ́ yín o. Èmi ò gbowó àjọ kankan, kò sówó àjọ kankan lọ́wọ́ mi o. Ìyẹn dẹ̀ kankan ló bá mi báyìí sìn. Wọ́n ṣe máa gbókùn bọ̀dá Àyìnlá lọ lórí ló bá mi báyìí sìn. Bọ̀dá Àyìnlá ti kú.
Tọmọ rí, tó bá jẹ́ pé ẹkún ló láyé, a máa jọ sún ni. Owó tí a fẹ́ fi gbé Àyìnlá lọ lọrin tí mo fẹ́ fi ràn yín lọ́wọ́, òun náà ló sì sọ́wọ́. Tọmọ rí, ọ̀gẹ̀dẹ̀ lélẹ́yìn ni àbí bànánà?
Bọ̀dá Àyìnlá.
Níbo ló ti rówó tó fi ra bànánà? Ó sì ní wọn kó wá jọ fún wọn, kó wá jọ fún ẹ, kó ṣe dòdò ló fẹ́ dì.
Kò sówó lọ́wọ́ mi.
Níbo ló ti wá rówó ra ọ̀gẹ̀dẹ̀ láyé ẹ̀kọ́nọ́mì tàwa yìí? Ìwọ rówó ra ọ̀gẹ̀dẹ̀.
Bọ̀dá Àyìnlá.
Àyìnlá ti lọ o. Àyìnlá fi wálẹ̀ o. Okùnrin lè yọ mí gbé tìta kọ́kọ́ bá mi dín dòdò náà. Má ṣe pè mí, mi ò rántí jáde lọ́gbọ̀n. Àyìnlá ti kú. Àyìnlá ti kú. Ṣé ẹ kúrátà ni ọ̀gẹ̀dẹ̀ yìí ni àbí ọ̀gbàgbà? Àyìnlá ni ọ̀gẹ̀dẹ̀.
Ẹ bàbá.
Mo ń ṣàkíyèsí pé bírèkì mọ́tò yìí kò fẹ́ mú dáadáa tí n bá ti tẹ̀. Wọ́n á wò pé ká tó gbé sọ́nà pé à ń kérò sí láàárọ̀ ìbáyìí, ká kọ́kọ́ lọ ṣe.
Tó yẹ ká ti lu ẹ̀kan, ká tó ti máa gbèrò pa tó ń padà bọ̀, tá tó máa kérò bọ̀, ṣe bó ṣe mú.
Ẹ ṣé wá dìgbà tó bá já pátápátá ni?
Kò lè já, tó bá ṣe mú, jẹ́ ká manage ẹ̀.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ máa ṣe ni ẹja ṣe. Ṣẹ́rí tí nǹkan bá ti ní ṣe lára mọ́tò báyìí, kéèyàn ṣe ni o, kó má di pé bẹ́ẹ̀ èèyàn ń fi ayé àwọn èrò tó gbé wọ́n máa fi tàfàlà.
Má gbé mi mọ́ra, o ò fàyè ẹnikẹ́ni tàfàlà, kódà o ò fàyè wọn wéwu. O ti tọwọ́ bọ oríṣiríṣi nǹkan, ti tọjú bọ nǹkan tí ò yẹ kó tójú bọ, ẹ̀tọ́ bọ̀ kẹtọ́ bọ̀ kẹ̀ tó ti ṣe oògùn ṣe oògùn. Ìwà ló fẹ́ ìwọ là wo bí kí wọ́n lọ jẹ́ kí babaláwo tó ń ṣe nǹkan fún ẹ ti sọ fún ẹ pé mọ́tò ló máa pa ẹ́ làyẹ̀ ṣe ń já.
Ẹ wo bí, iṣẹ́ rí, ikú odò òun ló ń pòmù ẹ̀, ikú ogun ló ń pa kíkanjú.
Káàbọ̀ àkèrè.
Tó ti Ṣe rí tí èèyàn tó jó ní mọ́tò, àmọ́ main driver tó bá padà kúkú mọ́tò, kò sí bari àmbẹ̀, ṣùgbọ́n bí kéèyàn bá wá fàyè àwọn èrò tó ń kó tàfàlà kan là ń wí.
Ṣé o fẹ́ gbọ́? Bí mo ṣe ń feel mọ́tò yìí, bírèkì ẹ̀ ṣì wà òkè, kò lè jàjà lọ. Bẹ́ẹ̀ mi ni mo ní mọ́tò. Kódà bírèkì ní language láti ń sọ̀rọ̀ báyìí wá ti fi bírèkì mọ́tò yìí ti fẹ́ lọ.
Nígbà tèmi tí mò ń wa mọ́tò, tí mo jẹ́ driver, tí mo sọ fún yín pé bírèkì ò mú, tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kọ̀ǹdọ́tọ̀ tó jẹ́ pé ẹ̀yin lẹ wà, tẹ́ ń sọ fún mi pé ẹ̀yin ń fi ilẹ̀, ẹ má gbàgbé pé èmi ni mo wà wájú o. Tẹ́ni tí ń bá ṣẹlẹ̀ tó bá di gbàá, èmi ni mo wà wájú. Àkọ́kọ́ kan mi kó tó kan kọ̀ǹdọ́tọ̀ tó wà láàrin, kó tó ṣẹ̀ṣẹ̀ wà lọ kan àwọn èrò. Gbogbo tí mò ń sọ.
Wàbí kí láìfẹ́ tó ṣe gbòà, ṣé o lè mọ wá ọkọ ju ìyàwó lọ ni? Bẹ́ẹ̀ mi mọ ní mọ́tò. O fẹ́ gbọ́? Tí mọ́tò yìí bá máa, tí bírèkì bá máa já in 5 minutes, at notice me pé òun máa já láìpẹ́ yìí. Mo mọ gbogbo àpàdé àlùdé mọ́tò yìí ni mo mọ̀. Ìwọ ṣá máa wà lọ́ntì ẹ̀.
Gbogbo
bírèkì ò lè jàjà lọ kábọ̀, kò sí wàhálà, á lọ rí àbọ̀ rí.
Ẹ gbọ́, gbogbo géèmù ni mo já sí.
Kí ni?
Gbogbo géèmù ni mo já sí. Ẹ rí bí páàkì ṣe wà yìí, bí páàkì ṣe wà yìí, gbogbo àwọn tó ní mọ́tò bẹ̀, ìsáyédà kó ní mọ́tò yẹn kó máa wà fúnra rẹ̀ kó dẹ̀ gba kọ̀ǹdọ̀, tàbí kó gba kọ̀ǹdọ̀ kó gba dráìfà, káwọn méjèèjì máa deliver fún. Látàyé báyé, dráìfà lọ̀gá kọ̀ǹdọ̀, ṣùgbọ́n láàrin èmi àti yín, ẹ̀yin kọ̀ǹdọ̀ lọ̀gá èmi dráìfà. Ó wà ridiculous fún mi, ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe ìgbà tí onímọ́tò sọ pé òun lòún máa ṣe kọ̀ǹdọ́tọ̀? Ṣé bí nítorí pé àwọn owó pure water ta lè fẹ́ rí, òun ló jẹ́ kẹ́ fira yín lọ́kàn balẹ̀. Gbogbo bàtà ń lòdù Agége sí Ìyànà Pàjà, ṣebí fúnra yín lẹ̀ ń gbowó. Ok, a tún lòdù Bẹ́gà sí Òṣòdì, ẹ̀ tún gbowó. Náà nísìn abẹ̀rẹ̀ interstate, Lagos to Ìbàdàn, Ìbàdàn to Ìlọrin. Now ẹ tún ṣì ń continue láti máa gbowó fún ara yín. Ẹ tẹ bẹ̀rù láìfi iṣẹ́ tí ẹ bá ti dàgbà, ó yógun dání. Iṣẹ́ àgbàlagbà kì í lóra yín lókulo. Irú àgbàlagbà tí tó ń lora yín lókulo báyìí, bẹ́ẹ̀ ṣe ń lora yín yẹn gangan, it is dangerous for your life and your health. Ẹ wò, ẹ ti ń gbó.
Inú èmi àti ẹ̀ta ló gbójú. Ó wo skin yẹn, kó wo skin tèmi. Aáyán tèmi máa dánkù ni. Àyẹ̀ tó ń já oyé mi. Ó fẹ́ kúkú òjijì, bóyá babaláwo ti sọ pé kó mọ́tò ló máa pa ẹ́ ló jẹ́ kó máa sáré kiri. Má wọrí, nǹkan kò lè ṣe é. Gbé bọ́dí ọkọ̀ kó já lọ, ohun gbogbo ló nígbà àtàkókò.
Ṣé bí kò sí problem tá a bá wọgbó?
Ṣé o máa try inú igbó ni?
Ṣé nígbà tí bírèkì bá já, tó bá ti do ní dídùn wíyí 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 gbígbígbí, ṣé igbó rẹ̀ kàn ló kàn àbí èèyàn máa lọ straight ni?
Ló bá mú mọ́tò, ló bá mú orí ẹ̀ wọgbó.
Ẹ wo bí máa try láti save ara mi, because tó bá ti do onírú ẹ̀, igi ìrókò ni màmá wa apá bí ẹnu ilẹ̀kùn bí ni màá mẹ́sọ̀ pé ó lárí mọ́ roko mímọ̀ bóyá bẹ́ẹ̀ ni kọ̀ǹdọ̀tọ̀ wa wá dẹ̀ ti lè lárí mọ́ roko báyìí tí wọ́n bá ń gbọ́ òdìmọ̀dìmọ̀.
Kí lẹ̀ ń ṣe látàárọ̀? Ẹ ẹ̀ tún gbogbo ibi ṣe, gbogbo ibi ló dọ̀tí. Ìkejì ẹ̀dà gbá ilẹ̀ yẹn kí á fún mi kó wá tó àwọn chairs, àwọn customer máa tó dé. Ah, ah, ẹ wo bí gbogbo inú ṣọ́ọ̀bù ṣe rí.
Hello, sweetie. How far?
Ẹ káàárọ̀.
Mo yẹ close síbẹ̀ yẹn lébi ẹ bẹ̀rẹ̀ sí ní pa mí.
Ah, okay.
Ọlọ́mọ yẹn kebi ebi bú kó pa wá.
Bá mi pé.
Ebi burúkú ń pa mí.
Kí lẹ fẹ́ jẹ, sà? Oúnjẹ wà.
Jọ, kí lẹ ní? Ṣé ní sẹ́wù?
Kò sí, sà.
Ẹ ní kúọ́bì?
Kò sí.
Ẹ ló fúlójú?
Kò sí.
Ẹ ní gbẹ̀gìrì?
Oúnjẹ gidi wà.
Egbò?
Kò sí.
Ohun kí ló mìíràn pé oúnjẹ gidi wa? Gbogbo àwọn oúnjẹ gidi ni mò ń tà láti dá nǹkan fún ẹ tó ní kankan bẹ́ẹ̀. Ò ní séwu, ò ní kúọ́bì, ò légbò, ò ní ṣé oníṣẹ́ gómìnà?
Kò sí.
Síngara?
Kò sí.
Bámọ́yàn? Àwọn oúnjẹ pọ̀ tó máa ń ṣèyàn láǹfààní, but méjì wà very important. Fámọ́yàn, fámọ́yà, méjèèjì ni. Tó bá jẹ́ pé fámọ́yàn aláta ni, kò sí bó ṣe lè wù kó rí, wàá máa fresh láti inú wa. Tó bá jẹ́ fámọ́yà onírú ni, kò sí ní tó fẹ́ fi kún. Tó o bá sanra ń dílé yín tẹ́lẹ̀, kí yẹ ẹgbẹ́ báyìí, ó máa tóbi.
Lórí oúnjẹ.
So ìwòlẹ̀ I prefer is either fámọ́yà or fámọ́yàn, but no problem ṣá. Mi Má bá mi sọ̀rọ̀ mọ́, mo tẹ̀ máa ń yè tẹ̀yìn tẹ́ bá ti pupa.
Kí lẹ fẹ́ jẹ?
Torí mi máa mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀. Mi ò like nǹkan pupa, nǹkan dúdú ni mo máa ń like. Tó bá jẹ́ nǹkan dúdú ni mo máa ń fọ́ fún gan. Mi mọ reason. Mi mọ̀ bóyá o ti wo match rí. O máa ń wo football?
Mo máa ń wò.
O máa ń wo football?
Mo máa ń wò.
Oh great, o máa ń wo. Ah, èèyàn tèmi ni gbẹ̀ngẹ̀ gẹ̀ngẹ̀ àṣẹ wá sáré blend mẹ́ẹ̀. So tó bá yẹ pé máa ń wo football ni, nínú footballer dúdú àti footballer pupa, èwo lẹ like jù?
Ẹ̀gbọ́n, ṣe fẹ́ jẹun?
Kò yẹnu, pupa àti dúdú, èwo ló máa mú?
Ṣe fẹ́ jẹun?
Up Super Eagle! Ah, ọmọ mi lọ́ọ̀kan, ó máa gbé penalty yẹn lẹ̀ báyìí, nínú ilé ló máa wọ̀. Ẹyọ kan sónú wọn nìkan ló gbá bọ́ọ̀ sókè rí. Ẹyọ kan ló gbá sókè rí nínú wọn.
Kọ́ tẹ́ bá fẹ́ jẹ ní kẹ́ ẹ sọ.
Jọba bínú, mi ò jẹ gbogbo oúnjẹ tó ń jẹ. Tó bá yẹ kó ló fún lójú ni mo lè ra gbogbo ẹ̀ tán. Ah, nínú mọ́tò dúdú, nínú mọ́tò funfun, èwo ló like?
Àmàlà wà.
But anyways, ah, ó dà pé mo ti ń sọ̀rọ̀ jù. Mo ti ń sọ̀rọ̀ jù.
Àmàlà dúdú wà. Àmàlà dúdú wà, sà.
Mi ò ní ìdí àmàlà dúdú.
Ẹran tó ká wà, sà.
No, ẹ ní soft drink. Má fún mi ní pupa, dúdú ni kò fún mi.
Dúdú.
Yeah, soft drink tó bá ti dúdú.
Tútù àbí gbígbóná? Ṣé tútù lẹ fẹ́ àbí gbígbóná?
No, you are disgusting. No, you understand. Kí ló ṣẹlẹ̀ nígbà tí ó ń ṣe pé bí yóò wọ̀dí?
Ẹ ti ní nǹkan dúdú lẹ fẹ́.
Ẹ nǹkan dúdú.
Ẹ gbà.
Ṣé nǹkan dúdú lélẹ̀? Fún mi ní biscuit.
Nǹkan dúdú yẹn la fún yín biscuit. Irú èwo lẹ fẹ́? Ṣé dúdú àbí pupa náà?
Dúdú ni o. Kí ni mo fẹ́ fi nǹkan pupa ara ẹ ṣe?
Oh, dúdú ń bá yín lọ.
Mo rí ẹ gan.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá wọn lóhùn.
Mo rí ẹ gan.
Pọ̀, wàhálà wọn pọ̀.
Inú ń bí mi gan.
Kan dúdú lẹ wá jẹ ń bí.
Ìyá gbogbo wèrè kú o.
Dúdú lẹ wá jẹ. Ẹ jẹ pupa.
Yeah.
Ẹ jọ̀ọ́, bá mi attend sáwọn customer tó ń bọ̀, ẹ jọ̀ọ́.
Sórí, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Sórí ibi tó wà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibi tó wà yìí, ó ní nǹkan kan tí wọ́n ṣe ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kí ló ń ṣe bẹ́ẹ̀? Ń bọ̀ ṣà ń bẹ̀.
Níbi tẹ́tí tó ń jẹ yìí, wọ́n máa ń pa olè ń bẹ̀ ni. Wọ́n máa ń pa olè ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Wọ́n kú sẹ́yìn lẹ́ bá wọn pa. Bisikíìtì dúdú rẹ̀.
Ẹ dúdú yìí ló make sense.
Ẹyọ kan ti wá òkè fún
Ẹyọ kan ti wà okay. Mi ò ń jẹun àjẹjù. Torí ẹ̀mí ṣe like èèyàn pupa. Ó fún mi lẹ́yọ̀kan tún béèrè mí. Irú woman yẹn ni mo like. Pretty woman, how are you? How can you see? Wo bó ti ṣe yọra sọ, I'm fine. Ó ní ara nǹkan tí mi sọ nìyẹn. Mo like kó dúdú pa. Tí wọ́n bá dúdú pa, inú mi máa ń dùn gan. Ó gangan nìyẹn. Èló ló lè?
600, sir.
Six what?
600.
600. 600 naira.
Customer ni.
600. Ba, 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 yeah. Yes, only 600 ní. 600 ní.
Sir.
Yeah?
600 mo powó yín.
Yeah.
One, two, three. This is 600. Ẹ ti kówó lé, sir. Yeah. Owó yín ti lé.
Ìtókùdà. Wow.
600.
Ṣé ọmọ tó ṣẹlẹ̀? Nítorí tiẹ̀, mo máa dáríji gbogbo ọmọ pupa tó wà láyé. Nítorí ìwọ ló jẹ́ kí n mọ irú ìwà tí àwọn ọmọ pupa ní báyìí ń sìn, wípé èèyàn gidi ni wọ́n, wọ́n dẹ̀ wà trustworthy. Mo test ẹ wò ni.
Ẹ test Wow.
I'm with my senses. Mo mọ iye tí mo kó fún ẹ. O dẹ̀ délé padà. Kí lè jọ ẹ́ lójú gan. One, two, three, four, five. This is ₦1,000. Gbà mú fún ẹ ipò sòótọ́. Kò sí ẹni tó sòótọ́ láyé tí ò kí ń jèrè. Kò sẹ́ni tó ní inú mímọ́ láyé tí ò ní báre pàdé. Gbogbo ohun téèyàn bá ń ṣe, kéèyàn ṣáà máa ṣe báyìí, wàá báre pàdé lọ́jọ́ kan. Do you get it? Ó ní orí ẹ̀ pé bẹ́ẹ̀ ni mo ní ìdí ẹ̀pẹ̀. Wá jọ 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 torí Ọlọ́run, bó mo ti lè rí condom?
Safe journey ná. Àtàyè ń bì.
Ẹ mo kàn ní kò kàn júwe fún mi tí mo ti lè rí rọ́bà dáàbòbò. Mi ì fẹ́ kí anybody gbọ́ nǹkan tí mo sọ ní ẹjọ́. Mo ní ìdí condom.
Sá.
Rọ́bà dáàbòbò, mo fẹ́ ra rọ́bà ìdáàbòbò. Ẹ jọ̀ọ́, mo ní ìdẹ urgently.
Mo gbọ́ yín dáadáa, kẹtíìn níbí sà.
Ẹ jọ̀ọ́, ẹ máa mọ ibi tí wọ́n ti ń tà, mo sì ní kẹ̀kan jọ kẹ̀kan báyìí.
Ṣé rí ẹwọ bẹ́ẹ̀? Ṣé ti rí ọ̀nà yẹn?
Mo rí ọ̀nà yẹn.
Tí bá ti lọ wájú yẹn.
Yeah.
Ẹ máa bèrè.
Okay.
Ẹ ṣe máa lọ wájú.
Okay.
Ẹ máa bèrè. Ẹ máa rí kọ́ńdọ̀.
Màá rí nọ́bà dáàbòbò Okay, thank you so much.
Ẹ máa rí. Thank you.
Ó ṣé. Sorry, ẹ má bínú. My bad. Mi ò introduce ara mi. Orúkọ mi gangan gangan tí wọ́n pè mí, Bukky lórúkọ mi.
Oh.
Bukky. Àwọn èèyàn máa ń wò pé bí a mọ̀ ìjọ orúkọ obìnrin nítorí mo wà emotional gan ni. Seriously, tí nǹkan kékeré bá ṣẹlẹ̀ sí mi, máa ń sunkún. Seriously, ẹ̀yin ẹ break heart mi sí, máa sunkún. Ẹ kàn break heart mi.
No, mi ò lè break heart.
Máa búgbé sí i, máa ké. Mo ti jẹ breakfast tí ò ṣe 17. Máa ké, mo wà emotional, seriously. Okay, see you soon, ọmọ pupa.
Ah. Okay, thank you.
Thank you. Yeah.
Ẹ ṣé o.
Rọ́bà dáàbòbò.
Èmi kì í ṣolódì wọn o, àwa ìṣolódì wọn o. Àgùntàn olólòdì lọ́jà, ewúrẹ́ olólòdì lóde, àwa la mú gbòòrò dùn lóde, àwa la mú gbòòrò dùn. Àwọn tó ń bínú máa bínú, káwọn tó ń bínú máa bínú. A ti mọ̀ pé kẹ́ni mà ní nìran tó bí wọn, a mọ̀ pé kẹ́ni mà ní làwọn tó bí wọn. Kálá ojú òràn sìgá.
Ẹ wo fóònù yín ríngì.
Ká tó mẹni tí ẹ tó.
Fóònù yín ríngì.
Kí ló mú tó fi lọ yọkù o? Mo ń fowó ṣáàjì ẹ̀ ń bẹ̀ yẹn ni, kò tí ì fún.
Ó ti di 100%.
Mo ń fowó ṣáàjì ń bẹ̀ yẹn ni, bó ṣe pé 100 yẹn, màá tún wá fi extra 45 minutes sí kí kó tún lè kí dáadáa, kọ̀ọ̀kan ní gbé fígọ̀ wa mọ́ ni.
Ṣé lẹ̀ ń ba bátìrì jẹ́? Bátìrì nìkan kọ́ lẹ̀ ń bàjẹ́, bẹ́ẹ̀ lẹ̀ ń ba fóònù jẹ́. Anytime, any day, fóònù yìí ó lè paná kú.
Máa ń gbé kíní jọ kó kọjá.
Ó tún ti ríngì, ẹgbà ẹgbà, ẹ wò ó ríngì.
Ta ló ń pè mí gan-an wa?
Àwọn ará yín ni.
Ẹ lọ súrì. Báwo ni ṣàlàáfíà ni?
Ẹ ọlọ́mọ ṣàánú wa, Àyìnlá mọ̀ kù.
Ó ti kú tipẹ́ láti 1980. Àlọ́ Ọmọwúrà ti kú tipẹ́.
Báwo ni wọ́n ti mọ sọ̀rọ̀ báyìí? Àyìnlá Ọmọwúrà báwo? Látọdún wo sọdún wo? Aláìlọ́ rẹ wa. Àyìnlá tá à ń dájọ́ sí lọ́wọ́.
Àyìnlá tí à ń dájọ́ fún ó ti kú. Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá.
Àyìndé, Àyìndé, ṣé ọ nítara èèyàn ní sọ̀gbọ́n nǹkan tí mo sọ? Mi máa sọ pé ó ń ṣe bẹ́ẹ̀ de alẹ́ èèyàn kú, ó kú, ó kọ ó ṣe, ó ṣe bàbá.
Kì í ṣe pé mi ò ní tara, ṣùgbọ́n ọ̀rọ̀ mi tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ó mọ̀ pé mi ti gbowó àjọ tèmi ń jẹrin, kò dẹ̀ sí sáyìn pé bọ́ yẹn máa kú. Kí ló wá dé tí mi ò ṣọpẹ́? Tó bá yẹ pé bó ṣe kú ìmi ò gbowó àjọ, wàláì mo lè larí mọ́ mọ́tò yìí. Ẹ̀yin tó kù sí yìí, àánú yín, gbogbo yín pátá, àánú yín ṣe mí. Bẹ́ẹ̀ ṣe máa rówó yín gbà, ó kù sọ́wọ́ yín, ó kù sọ́wọ́ Ọlọ́run. And again, ìwé tí ó máa fi ń kọ àjọ lẹ̀, ṣé wọ́n ti wá nu yàrá ẹ̀? Ṣe ti rí? Because gbogbo wa àjọ tọ̀dọ̀ mi tó yẹ kí n dá padà lẹ́yìn tí mo gbàjọ, mo ti kó gbogbo ẹ̀ fún lójijì kó tó kú. Mi tẹ́ mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí o.
Ṣé ìwé àjọ yẹn, ìyẹn jẹ́ wo ẹ̀ sọ̀wédowó àbí kí ni nǹkan tó ń sọ lẹ́nu gan-an?
Ah, mo ti ń dáwó, mo ti ń dájọ́ mi padà o.
Àyìndé, sọ̀rọ̀ tó máa sọnù torí pé wọ́n ti ó dáa sọ́tí ẹ rí nǹkan tẹ̀mí pé ọ̀fun ni pé ìgbà tí Àyìnlá ti kú báyìí, ọ̀sán mọ̀ pé Ìlọrin ni a fẹ́ gbé lọ lọ́rin. Àwọn tí wọ́n fẹ́ bá wa gbé òkú lọ Ìlọrin, wọ́n bá láwọn fẹ́ gba 250.
Ah, so cheap. Irú owó bẹ́ẹ̀ yẹn cheap. Ẹ máa fi gbókù lọ Ìlọrin látẹ̀kọ́. Àwọn alẹ́ ní kẹ lọ múru owó bẹ́ẹ̀ yẹn wá. Ó cheap gidi o. Ẹ lọ sán kẹtẹ gbé lọ.
Sóògbọ́n yìí tí mo pè 250.
Ah, mo rò pọ́tà ajé ní òkú. Ẹ mọ̀ pé tó kù bá ti kú, ó ti ní rank nìyẹn. Ó ti yàtọ̀ sí normal person. So gbogbo èèyàn máa máa sáfù nítorí pé ó ti dẹrù jẹjẹ. Mọ́tò tó bá dẹ̀ máa gbé báyìí, ó máa charge ni. So ẹ wá sọ pé mọ́tò, mi ò rò pé ẹ ra mọ́tò rí pẹ̀lú situation tó ń lọ lọ́wọ́ yìí.
Hey, mo dáràn. Ó mọ̀ kan tèmi tiẹ̀ fẹ́ ká ṣe báyìí ni pé ìgbà tó jẹ́ pé Ìlọrin là ń gbé lọ, ẹ ṣé ìwọ ò lè ṣàánú wa ká tiẹ̀ lo mọ́tò tọ̀dọ̀ tiẹ̀ ká gbókùú síbẹ̀ ká fi gbé lọ lọ́rin?
Ó máa bó fún ẹbí egbò ni. Olóṣì ni ẹ, ó máa bó fún ẹbí egbò ni. Tó ṣe rí bíi spoon kọ̀kọ́rẹ́ ẹ. So Kí n wá fi mọ́tò tèmi gbókù. Ó ń gbé e rí ẹ ò pé. Ẹ jẹ́ àwa mọ́tò yìí síwájú, mọ́tò mi ò lè gbókù o.
Ṣé bí ìrànlọ́wọ́ tá a bá ní náà láti fúnra wa, ṣé bí kákan fi gbókú ẹ̀ lọ ni ká ń gbé pósí sí ọ̀dọ̀ ẹ̀ á.
Ó dà, èlò lẹ fẹ́ san? Kátẹ́ ni mo decide pé òkè ká bá yín gbókù lọ Ìlọrin, èlò lẹ fẹ́ san? N bá fẹ́ gbé èèyàn gangan lọ Ìlọrin, 10,000 ní èèyàn kan, 10,000.
Ẹ 10,000, 10,000, èèyàn mẹ́ta, ó jẹ́ 30K.
Ṣé ò ya wèrè?
Ṣé bá wà lọ sọ pé 10,000 lèèyàn kan nìsín?
Irú pé mo fẹ́ bá yín gbókù yìí sí, risk ni ó jẹ́ fún mi, ṣùgbọ́n mi ò ní kíá tẹ́ bá ti lè náwó ẹ̀, ẹ san 2.7.
So ìdílé la fẹ́ gbẹ́. Ẹ mà gbà, èló gan ni wọ́n ń ṣe visa UK?
Ẹ èlò la fẹ́ kí èlò la fẹ́ san?
Ok, ká tẹ̀ sọ pé ẹ ká ní alàyè méjì, 10K 10K, a lè sanwó òkú ọ̀run 100, jẹ́ kó jẹ́ 1 2, 102,000 ni o, kò sí 1.2 mo sọ.
Ẹ̀lú ọmọ ìyá mi, àwọn ìkan náà, àwọn tenant kan máa lọ tún kú sílé daddy báyìí. Mo fẹ́ kọ́ káwọn ẹbí ẹ̀ tọ́jú ẹ̀ tán kọ́ máa gbé lọ, ìfẹ́ wàhálà. Ó yẹ ẹ̀ máa pè padà, mo supervise wọn kọ́ tètè ṣe fún wọn kọ́ máa gbé fún wọn lọ. Oṣù ọmọ ìyá mi, ìyá mi.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí ẹ àìsàn lálọ́ ẹni ẹ fẹ́ supervise wa láyé pé supervise bọ́ o. Èwo ni ìkan náà àwọn tenant, èèyàn kú jẹ́ èèyàn kú, ẹni tó kú ìṣèkú máa bì ẹ mọ̀ sáyé bẹ̀rẹ̀ gbogbo aládágbádá kú, ẹ lè sọ pé ìkan náà àwọn tenant ẹ supervise. Ah, kò yẹ kẹ́ máa ṣe bẹ́ẹ̀ yẹn o, kò yẹ kẹ́ máa ṣe bẹ́ẹ̀ yẹn o. Ẹ ń lè jùmọ̀ wá náà, ẹ wá gbókùn yẹn, ẹ wá gbókùn yẹn láì ṣẹjà àrùn. Orin ẹ ìyá mi, ẹ ti ṣe dáadáa. Ok, ẹ lo gíláàsì yìí fún torí mọ́tò tí ó ń bọ̀ wá gbé kò ní pẹ́ débi, ọ̀rẹ́ mi tí mo pè.
Wàhálà yín pọ̀, wàhálà yín pọ̀. Aráalé lásán ni mo jẹ́, mi ò kì í ṣe bí wọn. Gbogbo èyí tí mò ń ṣe ojú lórójú ṣàánú ni. Èmi ni mo wẹ̀ fún wọn, èmi ni mo wọṣọ fún wọn, òun náà látún kú padà fún wọn. Ẹ̀kọ́ wá mẹ́ẹ̀ give instruction ni.
Ẹ gbà mí sẹ́ gbọ́ bí oró ìwọ tó yẹ pé ẹ give away lẹ́jẹ̀ ẹ ṣe wẹ̀ fún yẹn, àǹfààní tí ẹ jẹ́ ńgbà tó wà láyé ṣé ẹ padà jẹ́ ńgbà tó kù ńgbà tẹ́ lọ wẹ̀ fún, ṣé mo mọ̀ bóyá ẹjọ́ gẹ̀dẹ̀ jẹ́ abẹ́ ẹjọ́ gẹ̀dẹ̀. Sáà mọ̀ ni. Ẹ wò.
Ṣé bọ̀dá ìgbádùn?
Mo gbádùn torí bẹ́ẹ̀ ṣe wo Àyìnlá tẹ̀ ń wò yìí náà, akànjọjọ́ mọ̀ lónìí, kò sí pé ajẹ́bí só ti yẹn kò dẹ̀ ṣe pé bóyá oore kan lèmi náà jẹ. Àǹfààní kí ni Àyìnlá ṣe fún mi ńgbà tó wà láyé? Àǹfààní kí ló ṣe?
Bọ́dá Suraju, kí lẹ̀ ń sọ jáde lẹ́nu yìí? Ẹ ń jẹ́ láti sọ pé ẹ jèrè bọ̀dá Àyìnlá.
Eré wo jẹ́?
Ẹ̀yin ò jàǹfààní bọ̀dá Àyìnlá. Ẹ̀yin tó yẹ pé torí pé bọ̀dá Àyìnlá lawọ́, òun lẹ ṣe máa ń claim pé family ni ẹ̀ tó mọ́ wa náà.
Ṣe ẹ gbára ká tẹ sọ pé èmi àti Àyìnlá ó lawọ́, sáyìn náà ti padà díwọ́. Gbogbo oore tí mo lè láyìnlá ṣe fún mi láyè, àṣẹ Àyìnlá ń tájẹ́tì mi, ó ń tájẹ́tì mi, ó dá owó tí mo dá sí lọ, ṣé kò tí kò wà jọ mi lọ́rùn? Ó ní kíní.
Kí ló ṣẹlẹ̀ níbà?
Ọ́fíìsì àwọn ẹni Àyìnlá ta lẹ́yìn?
Dírẹ́dì, báwo ni?
Somebody, what's up?
A ní ta ni yín tẹ́ẹ̀kan ló kí ní aago ápù tẹ́ lólógbò àwọn obìnrin.
Yeah, anyways, èmi ni àbúrò Bùrá Àyìnlá kan ṣoṣo tó ní lẹ́kọ̀ọ́. So if you know, so èmi làbúrò wọn.
Pàdé ẹni sùúrù, àbúrò Àyìnlá kan ṣoṣo tó ní.
Bẹ́ẹ̀ni.
Tọmọ rí, how come bẹ̀lẹ̀ kọ̀ lẹ́kí ò mà jìnnà sẹ́lẹ̀kọ̀? Ẹyin tó ṣẹlẹ̀ náà ni mo fẹ́ sọ yìí. Ẹ ọ̀nkù Adébáyọ̀, ẹ̀dọ̀ ta ni ẹ̀gbá nínú ẹ̀yin méjèèjì? Èwo nínú yín gangan ló jẹ́ mọ́sẹ̀jú sí ni o, mọ́sẹ̀jú sí ni èrò ọmọ tó lọ o.
Ẹ̀gbọ́n báwo?
Nínú ẹ̀yà àti tọmọ rí.
Tọmọrí ò kì í ṣe family wa náà. Girlfriend ní Tọmọrí jẹ́ sí bọ̀dá Àyìnlá. In fact, àwọn family gan tó accept ẹ̀ torí wá láti ìran onídìlálé nílọrin, so wọn gbà kan fẹ́ra.
Mo gbé.
Kí ni tó ń ṣẹ́jú?
Ẹ Sister Dilali. So ìwọ àti Àyìnlá ẹ gbogbo mi ni. Abájọ náà mo sàsọ mo ní Àyìnlá o, mo nífẹ̀ẹ́ àbúrò rẹ̀ yìí o, mo fẹ́ fi ṣe ẹ, mo fẹ́ gbé sílé ni o. Ó nírọ̀ o, ipe nínú ẹbí àwọn o, ó ti lọ́kọ, wọ́n ti pàdé lé lórí pé wọ́n ti fi ṣe sàrà. Àṣẹ ìdíra yìí jẹ ni.
Ó ga o.
Imú mọ̀ níkà o. So ẹ tán bẹ́ẹ̀ ṣe wà ní. Ẹ tán, ẹ tán, kò sí wàhálà mọ́tò bẹ́ẹ̀ ẹni.
Ó dáa.
Àyìnlá ni Ẹ bá tà ń dírẹ́sì lọ́wọ́ yìí.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń dress wọn?
Àyìnlá bó ṣe wà yẹn kú ti lajẹ.
Ikú lajẹ, ikú lajẹ. I don't still understand. Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Ok, ó ti lo dákẹ̀ tán ní ayé.
Bọ́dá yìí láti kú.
Bọ́dá yìí la mọ́kù.
Ẹ rọra, ẹ rọra, ẹ rọra, ṣé ni kẹ́ ṣe sùúrù. Ẹ rọra, ẹni ṣé ni kẹ́ ṣe sùúrù.
Ẹ̀yin driver yìí dọ̀. Ẹ̀yin Ṣọlá, kò sí nínú mọ́tò yìí. Ìwọ ni wá bí Ṣọlá bó ló gbà lọ.
Mo sáré lọ tọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ ni.
Ìwọ ń tọ̀. Ṣé wọn náà máa ń tọ̀ ni?
Ah, máa ń tọ̀. Máa ń tọ̀ ẹ̀.
Bámu kọ́kọ́rọ́ ẹ̀ fẹ́ lọ repo.
Fẹ́ lọ repo.
N fẹ́ lọ repo sí mọ́tò. Kádẹ́ ká lóòdù kádẹ́ máa lọ bí táwọn lọ.
Kò sí mọ́tò báwo. Epo wà nú mọ́tò, mo dẹ̀ ti ní lọ́kàn pé tá bá ti ń lọ lójú ọ̀nà ká tọ́pù epo ká máa lọ.
Epo tó bá nu mọ́tò ò lè tó. A gbọ́dọ̀ kọ́kọ́ repo ká tó gbéra léni. Ó yá fún mi.
Ẹ jẹ́ kẹ́mi lọ repo ìgbà tí kì í ṣe pé bóyá kìíní ẹ jẹ́ ń lọ repo.
Ọ̀rọ̀ ti gbọ́dọ̀ change pẹ̀lú situation tá a wà ní orílẹ̀-èdè wa yìí. Gbogbo epo kọ́ la lè rà. Bó ṣe ń wo epo yẹn, ó ní quantity, ó ní quality.
Ó ní Quality.
So ibi tí mo ti fẹ́ lọ ra yìí, quality náà ń tà ń bẹ̀ bá mú kì.
Ẹ júwe ilé epo fún mi kémi dẹ lọ. Ìjẹ́ mi ni dráìfà mọ́tò yìí, kí n dẹ lọ bẹ̀, kí n dẹ repo, kí n dẹ gbé mọ́tò wá.
Jọ please, wọ́n yàn ẹ́ lé mi ni. Mo ní kó mú kí wà, mo fẹ́ lọ repo gidi. Òun pàtó yẹ fún mi jóná. Kíní kan ń wọ́ọ̀rì ẹ̀ ṣá.
Èmi náà dẹ̀ sọ pé gẹ́gẹ́ bí dráìfà o, pé ẹni tó mọ ọ́fíìsì ẹ̀ o, pé kẹ́yìn júwe bí tẹ́ ti fẹ́ repo yẹn fún mi o, kémi náà dẹ lọ bẹ̀. Àbí?
Dúró ń bí ń tiẹ̀ kó máa pèrò tí n bá dé ká wá lóòdù kí n máa lọ.
Ẹ wo bí mọ́tò ta fẹ́ pèrò sí òun lẹ̀ ti ń gbé lọ yìí. Òun tẹ mọ́tò tẹ pé òun la máa fi tó tọ́ọ̀nù tí èrò dẹ̀ máa dé tọ́ọ̀nù ẹ̀ máa wọnú ẹ̀.
Mo ní question kan láti bí ẹ. Ìṣọ̀lá.
Sir.
Ìṣọ̀lá.
Yes sir.
Àwa mélòó la ń gbé Ìlọrin nínú gbogbo mọ́tò tó ń tò síbi?
Àwa ni àwa.
Àpé méjì.
Àwa ni àwa ni.
Ṣé báwa nìkan ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ kí wàá ní tọ́ǹ tó lóò fẹ́ tó tọ́ǹ. Lórí pé mo mú ẹ. Mo ti sọ fún ẹ pé gbogbo brain tó ń lò yẹn, mo ti kọjá ìkàwé lọ́wọ́ tó kú. Bá mú kí.
Ẹ sáfẹ́ lọ, ẹ má gbàgbé pé mírọ̀ ti ọwọ́ tọ̀hún yẹn pé ẹ kì í máa ń mọ̀ lo mírọ̀ yẹn.
Ẹ fẹ́ kọ́ mi ọmọdún tí mo fi wà kí n tó ní kó wa máa bá mi wà.
Ọwọ́ yín tó ń gbọ̀n nǹkan tẹ́ máa ń yà pé máa ń ṣe báyìí gbà mí.
Ẹ fọwọ́ kó tó ọwọ́ ẹ̀ fi ń gbọ̀n.
Bọ̀ tá a máa sọ òdodo ọ̀rọ̀, ká bára sọ òdodo ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe ọ́fíìsì tèmi ni eléyìí? Èmi gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ ni mo jẹ́ pé I am the senior driver nínú mọ́tò yìí.
Ọ́fíìsì tiẹ̀ wíwá jẹ́ gẹ́gẹ́ bí ṣọ́ọ̀bù tèmi. Àbúrò mi ní mọ́tò.
Ẹ ọ̀ kí ṣe bẹ́ẹ̀ ní ṣe kí wọ́n máa gbà yìí, mo máa jọ́ pẹ́ẹ́sì báyìí. Mi ò mi ní ti dán yìí o.
Wọ́n bá bí ẹ̀rẹ̀ má tì.
Ẹ náà pé bẹ́ẹ̀ ṣe ń gbé mọ́tò lọ láì jẹ́ pé ilẹ̀kùn ìtì ó lòdì sófin òfin road safety. Ṣe pé ó lòdì sófin road safety? Tí road safety bá mú yín, mí ní wá o. Bí road safety bá mú yín, mí ní wá o. Ẹ máa wò yìí, ẹ máa wò yìí, ẹ máa wò yìí, ẹ máa wò yìí, ẹ máa wò yìí. Gbà gbówó gíra ògiri ti wó. Ẹ̀yin kẹ̀ ẹ máa pẹ́ ń bẹ̀, ẹ̀yin táwọn yín gbọ̀n tẹ́fẹ́ wa mọ́tò ẹ wà tẹ́fẹ́ lọ lé epo ni. No problem, no problem, no problem, no problem, no problem, no problem. Okay, no problem. Oh. So jọ̀dá, ṣé professional driver máa ń fi kànra wa mọ́tò? Professional driver, ṣé professional driver máa ń fi kànra wa mọ́tò? Ah. Ah. Ẹ dá wọn padà. Ẹ ok, ẹ dá wọn padà, ẹ dá wọn padà.
Àwọn bàbá ìwọ náà ń dá padà.
Hooligans ni bàbá yìí.
Bọ̀dọ̀ òyìnbó, bọ̀dọ̀ òyìnbó, bọ̀dọ̀ òyìnbó, ah, bọ̀dọ̀ òyìnbó, ah, àtọ̀wé yẹn mo ti sáré tẹ̀lé yín.
Ah, mi ò gbọ́.
Mo dẹ̀ ń pè yín gidi gan.
Ah, èmi ti ń blast orin ni. Ah.
Ah, ẹ ti kìkì ní bètí. Nǹkan tó jẹ́ kẹ́ gbọ́ ni. Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàsán.
Ẹ kú jọ́ mẹ́ta.
Ah, ibo lẹ lọ?
Ah, ń bọ̀ ló dà?
Ah, èmi, ah, mo ń travel báyìí ni. Mo ń lọ Ìlọrin.
Ẹ?
Mo ń lọ Ìlọrin, Ìlọrin.
Èmi ò máa lọ ṣọ́ọ̀ṣì jẹ́ òun mo ti dé ṣọ́ọ̀ṣì gbẹ̀yìn. Gbogbo ọjọ́ mẹ́ta tí mo ti dé ṣọ́ọ̀ṣì gbẹ̀yìn.
Mi ò lọ ṣọ́ọ̀ṣì.
No, Ìlọrin mo ń lọ, Ìlọrin.
Ẹ Jehovah.
Ah, time dẹ̀ ti lọ báyìí. Mo ní mo ń lọ sí Ìlọrin sẹ́, mo fẹ́ lọ bá àwọn mọ̀lẹ́bí mi.
Ẹ ayé bí ajẹ́ pé bí kan náà làjọ ń lọ náà nìyẹn.
Ẹ ṣé ẹ̀yin náà ń travel ni?
Ẹ Ibi kan náà làjọ ń lọ, ajẹ́ pé bí kan náà làjọ ń lọ.
Ẹ ń travel. Ẹ ah, èmi ò mọ̀ pé ń travel. Báàgì yín dà?
Ẹ Ta nìyẹn?
Báàgì yín dà, ẹ fi travel dà? Ah. Travel, travel, travel. Ẹ ń lọ sí Ìlọrin.
Ẹ Ẹ mo lọ ní ẹrú mi rè tí mo máa fi wọ mọ́tò, ẹ fẹ́ bá mi gbé.
Ìlọrin. Ẹ ó yá, ó yá, ẹja máa lọ, ẹja máa lọ.
Ẹ má wọlé, jẹ́ kí n gbé, ẹ jẹ́ n gbé fúnra mi. Ẹbí tí wàá fi gbọ́dọ̀ gbé fún yàn.
Ẹ ah.
Gbogbo ó ti
Mo wò pé ọjọ́ tí ń lọ ni.
Gbogbo owó tí mo fi wọ̀ mọ́tò inú èrè wà. Ọlọ́run ṣàánú wa. Ọ̀pọ̀ ọjọ́ mẹ́ta tí mo rí yín o. Gbogbo lè ń kọ́.
Mo wà, mo wà, mo wà.
Ọ̀rọ̀ ìlú yìí kọjá bẹ́ẹ̀.
Ó ní agbára, gbogbo ti le.
Ẹ wo ọ̀rọ̀ ìlú yìí ó kọjá bẹ́ẹ̀.
Ah.
Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run.
Báwo ni Sídì?
Ta ni ẹ?
Sídì.
Ta ló kú?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mọ́tò máa tó dé. Ẹ máa ṣebí kẹ́yìn ti wọ Ìlọrin ni. Ah, ah. Mi ò gbé yìnbó, mi ò gbé yìnbó. Ẹ ní sùúrù, ẹ wo bí gbogbo ẹ torí tí náà ni kí epo kúnnú mọ́tò kí a lè máa lọ ká má ní ìdádúró rárá. Ẹ̀yin bóyá wò yín, ojú yín, ọkùnrin oní ọláwọ̀ yẹ́lò yìí, ojú yìí ó ń dẹ́rù bàyàn. Ṣé ẹ má lè bá a lọ báyìí? Lẹ́yìn yẹn ń kọ́ jẹ́ kó kú kankan mọ́ nífẹ̀ẹ́ wàhálà o, bọ̀ mọ́tò má tó dé. Nígà lèmi náà o, bóyá ẹ mọ̀ àbí nígà o. Ẹ máa rí, ah, kí ló ń ṣe ọ̀gá ìtàn ń ṣe rádaràdà báyìí náà kán lọ, ah, kéèyàn lóun fẹ́ lọ rí epo, fẹ́ rí epo lásán, ah, epo lásán. Ẹ ṣe báyìí. Oya oya oya, ilé rẹ ọmọ lọ́lẹ̀. Ẹ wo, ẹ ti fẹ́ sọ̀rọ̀ jẹnu lọ, mọ́tò wa ló ti yọ ẹ̀, mọ́tò wa ló ti yọ ọlọ́kan ẹ̀. Ẹ má bínú jàre, ẹ má bínú, adẹ ti dẹ̀yìn, mọ́tò dẹ ti dé. Wọlé kanlẹ̀, wọlé kanlẹ̀, wọlé kanlẹ̀, wọlé kanlẹ̀, wọlé kanlẹ̀. Ẹ ní sùúrù, ẹ má ti wọlé o. Ah, ọ̀gá, ah.
Kí ló dé?
Ẹ ọ̀gá, ẹ dúró, kí ló dé fi pẹ́ tó báyìí?
Ẹ ṣá má bínú, mọ́tò lé epo ni. Ẹ má bínú, yá kán wọlé ká dé máa lọ.
Irọ́ wa lè tètè máa lọ o. Bóyá ti ráwọn ọmọ mẹ́ta tẹ́ gbé sẹ́yìn.
Táwọn ilé. Ìlọrin náà ń lọ, mo kàn ní wọn lójú ọ̀nà ni wọ́n láwọn lọ sí Ìlọrin. Bá dẹ̀ ní kí n kó wọn. Mo kú mọ̀ pé Ìlọrin náà làá náà ń gbé.
Àwọn èrò tó wá wà lẹ̀ bí tó ti wà pẹ̀lú wa tó fẹ́ bá wa lọ́kàn.
Wàhálà ẹ̀pọ̀ Ìṣọ̀lá. Kóró wọnú mọ́tò já lọ, pípẹ́ tá ń pẹ́ yìí ò láìkẹ́. Ó léwu tá a bá pẹ́ ń bí yìí o.
A lè lọ sí àní kó mọ́tò kún bí ni àbí kí mọ́tò kún.
Ó kẹrù ọ ògbèrè ọlọ́mọ yìí. A ní kó jẹ́ kí àwọn èèyàn wọnú mọ́tò ká máa lọ, àgbọ́dọ̀ pẹ́.
Ó léwu.
Ó léwu dáadáa.
Ẹ bọ́lẹ̀ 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 kí wọ́n wà mọ́tò.
Jẹ́ bẹ́ẹ̀ rí fáṣ.
Sábà mi rí fáṣ máa rí fáṣ. Ẹ bọ́lẹ̀.
Kọ́kọ́rọ́ wà lẹ́nu ẹ̀.
Ẹ no problem, no problem. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí wọlé.
Wọ́n wọlé.
Ẹ
Ẹ má kọra mọ́, ẹ fílẹ̀ jáde. Ẹ sókè sókè.
Ẹ wọlé.
Ẹ wọlé. Ẹ lò, ẹ lò, ẹ má jà. Ẹ lò, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni o, kí ló happen?
Lady yìí náà dẹ̀ wọlé, máa wọlé sí.
Ẹ bó ti bọ́ sẹ́yìn, kí ló máa gbọ́?
Mi ni àwọn tún dé sí, wọ́n tún bọ́ síwájú mi.
Ẹ gbọ́.
Ẹbí ọmọ kan tó tọrọ lọ́wọ́ mi bí wọ́n fẹ́ tọrọ owó ni mo.
Tọrọ owó lọ́wọ́ báyìí. Ah, tọrọ owó.
No do slay queen come here o. No do slay queen come here o.
Ẹ wò, ẹ wò, ẹ̀yin tẹ́ wà lẹ́yìn yẹn, ẹ yára yín brain o. Èwo ni tsọ́tsọ́tsọ́, èwo lọ̀rọ̀, èwo lẹ́jọ́ tẹ̀ ń rò? Ah, ó yẹ kó yẹ yín náà, ẹ̀ẹ́dẹ̀ concentrate. Sẹ́yìn nìkan lẹ wà nú mọ́tò ni. Ẹ má disturb anybody o, ẹ jẹ́ kó wa mọ́tò straight o. Ọ̀rọ̀ tí mo sọ yìí ó yé mi, ó yé yín náà o. Ẹ concentrate o, ọ̀rọ̀ bíbẹ̀ kọ́ lélẹ́yìí. Simple instruction tí n bá sọ fún yín ni kẹ́ gbọ́. Ẹnì kọ́kọ́ lẹ wà nú mọ́tò náà. Èwo ni tsọ́tsọ́tsọ́tsọ́, kó ní ká kó concentrate. Mo máa tí mò ń sọ o, kẹ́ ya ṣọ́ra yín o.
Ẹ kí ló ṣe wọ́n? Kí ni wọ́n ṣe?
Ẹ wọ́n pẹ́pìn tí ẹ jàre. Gbàgbé ọ̀rọ̀ kọ̀ǹdọ́tọ̀ àtàwọn kọ́sítọ́mà ẹ̀sẹ̀ ni. Máa wọ̀ ìwọ ṣá concentrate tí ẹ kẹ́ máa lọ kọ́lọ̀ sèfù adé lọ́rin láyọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí rojọ́ òṣì gba àwọn ọ̀rọ̀ tí ó yẹ tó máa sọ ní mọ́tò ọmọ jáde-jáde. Ọlọ́run ní jẹ́ kéèyàn ṣe oore ṣe játijáti. Ó sì ó dá lè fi concentration ṣe láyé.
Ẹ bàbá, àwọn èrò tó kù nǹkan, báwo la ṣe máa rí wọn kó báyìí?
A ní kó má wọrí, a máa rérò lójú ọ̀nà. Gbogbo iṣẹ́ àlérò ṣe máa jókòó, gbogbo àárín yìí pátá òun la máa sì kérò sí. Kò sí wàhálà, a máa rí sọ́ọ̀lẹ̀. Ṣùgbọ́n kò sẹ́ni tá a gbé tó ń gbọ́ Ìṣọ̀lá, kò sẹ́ni tá a gbé tá a máa dín owó ẹ̀ kù. 10 10,000 oníkálukú máa san, 10 10,000. Ibùkún kù díẹ̀ kàdé ẹyẹ ń kọrin báyìí táwọn wo lọrin lọ́kọ máa gba 10,000 á pé.
Ẹ wo, má gbé mi sí ìbàyí o, ẹ kọ́ mi gbé sí ìbàyí.
Wọn ló máa pàṣẹ iye èèyàn tá a máa gbé síbẹ̀. Lè jẹ́ mọ́tò dádì ẹ̀. O fẹ́ pàṣẹ ló lọ kó lọ ra mọ́tò kó máa gbé kó gbé mọ́tò sójú ọ̀nà.
Ẹ bàbá, ẹ jọ pẹ̀lú 10K tẹ́ gbà yẹn, ṣé ẹ ní lọ AC wa ni? Akẹ́kọ̀ọ́ tí gbogbo AC ẹ̀ ṣe decoration.
Ṣé ńgbà tí mo fẹ́ polówó ẹ wọlé ẹ wọlé Ìlọrin Ìlọrin, mo polówó AC mọ́ fún ẹ?
Kò sí wàhálà. Ẹ má worry, ẹ máa bára yín lórí Instagram. Ẹ ti wọ online.
Gbogbo ló ṣe é. Ta ló rí gan? Ṣé ó wà lẹ́fún ẹ?
I never see anything like this. I never see anything like
Kọ̀dọ́tọ̀ mọ́tò yìí dà. Kọ̀dọ́tọ̀.
Ìyá, ẹ bá ní ẹjọ́ kò sápá bí. Ẹni ẹjọ́ kan.
Ẹ̀yin ni kọ̀dọ́tọ̀. Ẹ mà ti ń ṣubú. Ẹ̀yin ni kọ̀dọ́tọ̀ lọ́lọ́dà kọ̀mẹ́rò.
Èmi ni kọ̀ǹdọ́tọ̀. Ẹ lò ó, ẹ lò obìnrin yìí. Wàhálà ẹ pọ̀, omi ò mọ ibi tá a ti gbé ẹ̀gọ́ torí ọ̀rọ̀ ẹ sú mi. Irú èèyàn rúwo ni wọ́n wọ́n á máa gbúrú, wọ́n á máa gbúrú. Èmi kọ̀ǹdọ́tọ̀ ni mo jọ ṣé lè jọ kọ̀ǹdọ́tọ̀ ni?
Èmi ẹ ṣe kọ̀dọ̀tọ̀ o.
Ẹ wọ ẹ ṣe bá wa dá sí. Kọ̀dọ́tọ̀ mọ́tò yìí ti wá.
Alẹ́ mi ni kọ̀ǹdọ́tọ̀. Ah, kí ló dé gan pápá obìnrin yìí?
Ẹ kí ló dé, kí ni wàhálà ti yín gan? Kọ̀dọ́tọ̀ jókòó síbí, omi sì máa ní èrò. Ẹ wo kọ̀dọ́tọ̀ wọ́n ekele ní station. Ṣé kò yẹ kó ló sẹ́nu ọ̀nà? Àwọn wíńdà ìbẹ̀ yìí wọ́n fẹ́ mọ̀.
Ẹ lò ṣé mo lọ? Madam, èmi ni kọ̀ǹdọ́tọ̀. Eléyìí ò kì í ṣe kọ̀ǹdọ́tọ̀, èrò ni. Ó ṣe jẹ́ nìyẹn. Ah.
Ẹ̀mi ò mọ̀ pé ìlú lóde. Haruna Ìṣọ̀lá. Mi ò mọ̀ pé ìlú Haruna Ìṣọ̀lá.
Bóyá là ní já obìnrin sílẹ̀ o. Àwọn ọ̀sọ̀kúsọ ló ń sọ kéèyàn o. Mo lé mi ọ̀dà. Kí ló sọ pé ó ṣe gan?
Ẹ dákun, sọ́rọ̀ láti lè tó dá yìí. Kókó rẹ̀ lẹ́yà, ẹ̀yẹ sábà bẹ́ẹ̀ tó tọ̀rọ̀ ọkọ̀ ọmọ yẹn.
Ẹ wo ẹjọ ẹjọ ẹjọ. Ẹ kọ̀dọ́tọ̀ tó bá dúró ẹ wo, mo fẹ́ ṣe ṣí i.
Ó fẹ́ ṣe ṣí. Kí ni tí mo gbé yàn ṣe ṣí?
Mo fẹ́ ṣe yọ.
Ó fẹ́ yà ìgbẹ́nu mọ́tò yìí.
Mo fẹ́ ṣe yọ.
Wọ́n fẹ́ yà ìgbẹ́nu mọ́tò yìí. Lọ́dọ̀. Ṣé obìnrin yìí lọ́ba ṣá?
Ẹ wo ẹjọ tó lọ́wọ́. Ẹ wo ẹ bá kí o. Ẹ bá dẹ̀ dúró fún mi.
Wájà.
Mọ́tò sínú mọ́tò yìí.
Wọ́n bí ẹja.
Ẹ tó yìnbọn ṣe mọ́tò sínú mọ́tò yìí. Mo dẹ̀ jẹ́ lọ́sùn.
Súnmọ́ bọ̀ wo. Ó fẹ́ tọ̀ àbí?
Mo fẹ́ ṣe.
Tó tí o bá tọ̀ sí mọ́tò yìí, tó o bá lọ ẹ̀wọ̀n tó pọ̀ máa lè lọ, orí ẹ̀ ò dá. Wàá tọ̀ sínú mọ́tò dání. Mọ́tò yìí jẹ́ mọ́tò. Ó jẹ́ mọ́tò tí aláya ẹ̀.
Bàbá, ẹ jẹ́ kó tọ̀.
Ìwà tọ̀ sínú mọ́tò yìí. Láàrin gbogbo àwọn èèyàn jàkọ̀jàkọ̀. Wàá tọ̀. A ní dúró, wọ́n lè máa wá ìlọ sí station lórí ẹ̀ tí pọ̀.
Ẹ jẹ́ kó tọ̀ bàbá, ẹ jẹ́ kó tọ̀.
Hello, sórí wọ, sórí wọ, ọ̀wà akọ́ṣẹ́ wọ̀ kọ́ ṣe wọ̀, sọ lórí ẹ̀sìn. Ọ̀yá, stop recording.
Ẹ jẹ́ kó tọ̀.
Bàbá, ẹ take selfie.
Stop recording.
Ẹ take selfie.
Ó bá olú ẹ̀wọ̀n, òun record without permission, orí ẹ̀ ti yí.
Say hi. Ẹ ti wọ online, ẹ sọ pé hi.
Bẹ́ẹ̀ ṣe ń rẹ́wọ̀n èyí rẹ̀.
Ẹ dákun, ẹjọ́, ẹ má bínú jàre. Níwájú alága àti gbogbo ilé. Bàbá, kí ló dé yìí náà lè yọ ilé sínú ọkọ̀ yín? Kó dàbí ìgbà tí èèyàn bá three bedroom.
Àgbàgbé ni ṣé bẹ́ẹ̀ ní family ilé yìí tó jẹ́ bíríkìlà. Ẹ kọ́ wọn wá bí wọ́n á yọ ilé ìtọ́sí. Tẹ́ ẹ̀ dá sọ́dọ̀ tí ó tọ̀ yìí torí yín tẹ́ bí ṣé borí pẹ́pẹ́yẹ ẹ ti já wèrè.
Ṣé tí wàá ń bínú nù?
Rárá, mi ò tó jẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó jẹ bẹ́ẹ̀ yẹ bọ̀ lápò ni. Sẹ́ẹ̀sì dá sọ̀rọ̀ tí ó kàn yìí.
Bàbá ẹ ti wọ online o, ẹ máa tó kúrò, ẹ máa fún.
Wọ́n ń pariwo pé ìwọ fẹ́ tọ̀, ìwọ máa tọ̀ nínú mọ́tò orí gbogbo èèyàn wà.
Ẹ fẹ́ bá mi fẹ́ wàhálà, èmi lẹ́lẹ́ fẹ́ bá fò.
A ní mo sọ pé o fẹ́ tọ̀ sí ẹ̀kọ́ tọ̀ sínú mọ́tò onímọ́tò.
Kọ́dọ́tọ̀, ẹ dráìvà tó o bá dúró tí ìbá tọ̀ kí n tọ̀ sínú mọ́tò yìí, kí n bá gbogbo ní mọ́tò jẹ́ pẹ̀lú bàbá mi.
Ẹ táà náà bá dúró fẹ́ kí n kú orí àdúrà.
Inside problem boss. Surutu no dey finish.
Ọ̀sẹ̀.
Inside problem boss.
Káṣá yàrá wa ń brain. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí tó bá dé náà yẹ kó lójijì. Tí wọ́n bá rí pé ọrùn ọ̀rẹ́ òun ó ń yẹ̀ báyìí, wàá dẹ̀ mọ̀ ẹ́ ṣe máa fọgbọ́n straight ọrùn ọ̀rẹ́ tí wọ́n kọ́ yẹn. Lówelówe ni Jésù fi ń bá àwọn ọmọlẹ́yìn ẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run ṣe mo ti ṣe wọ́n ni mo ti ṣàlọ̀ síwájú ìjà. Ẹ máa dúpẹ́ pé mi ò ì gbóòórùn inú mọ́tò yìí. Mo ti ní tí n bá gbóòórùn máa nu ẹlòmíì dé lọrin ni inú ẹ̀yìn èrò tẹ́jọ́kọ̀ọ́ bí. Máa fún ẹlòmíì gbàdú ìgò ojú ẹ̀ àrùn mọ́ mi lọ́wọ́ ni. Alákòóbá bá yan sòdodo ọ̀rọ̀ níwọ̀nba tó bá dénú ẹ̀ àdòdìdì tí wọ́n kọ́ yẹn. Onírúurú la máa ń rí tá a bá ti pérò báyìí. Kí ló kàn yẹn? Kí ni tiẹ̀ ń bẹ̀ yẹn? Ẹ jókòó ra yín. Ọ̀rọ̀ tó ń pè yín sí tẹ̀ ń dá sí. Bàbá ẹ̀ ní fàdà. Ìyá ẹ̀ agbológbò. Kémi gbẹ ọmọ tó ń tó lẹ́kọ̀ọ́ lé ìta náà ti máa kọ́. Kémi gbẹ yẹ. Jọ Ìṣọ̀lá. Ìṣọ̀lá o. Okay. That's good. Ìṣọ̀lá, kí ló dé tó fi dúró? Kí ló ṣẹlẹ̀? Kí ló páàkì fún sẹ́? Ah ah. Wọ́n gbá irinmọ́ ẹ létí ni àbọ̀tí géètì ẹ lọ bí ìtàṣàkẹ́. Mo ní kí ló ní sì tó fi páàkì.
Má bínú, mo fẹ́ wo nǹkan lábẹ́ mọ́tò yìí nítorí bọ́wọ́ ẹ̀yẹn ṣe ń ṣe kò fẹ́ yé mi kí n fẹ́ àǹfààní yẹn wò àti pàápàá ẹ̀hún pásẹ́njà yín tó lóun fẹ́ ṣe ṣì kó fi àǹfààní yẹn tọ̀.
Ẹ bọ̀dọ̀ láti gba ọ́dà lẹ́nu mi nà. Bọ́lẹ̀ bọ́lẹ̀ kó wá wo tó fẹ́ wò jọ táìmù ti lọ. Ah, ó kọ̀ rò pé ó lè máa páàkì ẹni ẹni àwò. Ó gba ọ́dà lẹ́nu mi, ó dẹ̀ páàkì bẹ́ẹ̀ yẹn. Ah.
Ọwọ́ ẹ̀ ṣe ń ṣe yẹn kò yé mi bí ó ṣe ń ṣe lọ́wọ́. Ọwọ́ yẹn ṣe bá.
Wàá dẹ̀ sọ pé ó fẹ́.
Kí ló ṣẹlẹ̀ máa ń nà ó kàn páàkì wá sáàárín ọ̀nà ò lè sọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ta lórí ọ̀gbẹ́ni wọlé lọ́jọ́ kó kúrò bí báyìí.
Ẹ má máa risk life tiwa jù.
Wọlé lọ́gà lórí life ẹ̀.
Ṣé tí mọ́tò àwọn mọ́tò kí nǹkan bá dúró mọ́tò àgbọ̀dọ̀ yẹ̀ wò rárá?
Nonsense. Wọlé lọ́jọ́. Kí ló rí báwo, ṣé kò sí wàhálà? Ẹ ò ń láti sọ fún mi kò inform mi pé o fẹ́ park, o kàn lè park anyhow bẹ́ẹ̀. Ẹ hello.
Ilẹ̀ ilẹ̀ ilẹ̀
You see? Ah, hello. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ibo ló ń lọ?
Ẹ jọ, ibo ni mọ́tò yẹn?
Ìyàwó ń lọ Ìlọrin, Ìlọrin, Kwara State.
Ìgbéraga.
Ok, wọ́n manage, wọ́n tẹ̀lé ìtẹ̀lé torí mi náà.
Nínà ló ń lọ. Ok, o tún bá kọ débi ibi tó ń dé location ibi tó ń lọ. Ṣá wọlé. 10,000 ní dé lọrin.
10,000 náírà.
₦10,000 ní dé lọrin. Tó bá fẹ́ wọlé kó wọlé, tó bá dẹ̀ ní wọlé kó máa wọ́n wọlé jáde, driver kó jẹ́.
Ó lò ó lọ́wọ́, ó tún ṣàkọ, ó lò ó lọ́wọ́.
Lórí kìnìún.
Sọ́lẹ̀ lásán.
Ẹ lọ.
Mọ́tò ojú títì.
Ẹ ó ṣe ní kí boyfriend ẹ wá stop ẹ ń bí kó wá drop ẹ ń bí. Ó ní ọpọlọ.
Olóyè, olóyè.
Tẹ́ bá tẹ̀ wá bí bóyá kẹ́ bí 3,500.
Ẹ̀yà ẹ̀ ló ra mọ́tò. Wọlé wọlé jọ̀já lọ sí wa.
Dírẹ́fà, jẹ́ máa lọ náà.
Driver! Ó yá wèrè ni. Kí ni gbogbo ẹlẹ́lẹ́yà? Wọlé jọ kó kó jìnnà ₦10,000 ni.
Wọlé ọwọ́ ọmọbìnrin yìí kan kọjá ti jà sí lọ́dọ̀.
Wahala dey o, problem burst. I never see something like this. I never see something like this. I never see Surutu like this. I never see Ìjọ̀gbọ̀n like this o.
Ìyàwó mi ló gbé gbogbo bàtólà mi ló gbé sáwáyìn, òní mo wá mú.
Ẹ gbogbo èjì ògbé tó sọ yẹn kò kàn mí o. I'm a corporate handsome gate man.
Ẹni tó lọ gbaṣẹ́ sí arò ni kò sí nǹkan tó fẹ́ ṣe, a máa ṣiṣẹ́ oúnjẹ ọjọ́ ẹ̀bẹ̀ náà ni.
Èmi ò sí ilé òwèrè tẹ́yìn ó gbé lọ àrò. Bẹ́ẹ̀ bá jẹ́ dókítọ̀, tẹ́ jẹ́ medical doctor, ewúrẹ́ àtẹran lẹ́ẹ̀mọ́ tọ́jú.
Ẹrù yín ṣì wà sálẹ̀, kìíní kan ṣì wà sálẹ̀, bàtà kìíní kan tún ṣì wà sálẹ̀. Mọ́mì, ṣé fẹ́ wàá máa gbé bíbá ẹni ṣe bí 3 weeks lásán lè sọ pé fẹ́ lò.
I have the final say in this house. Even though it's my daughter's house, I have the final say. Anything I said in this house is the final.
Ṣùgbọ́n tóbi bá ti gbé èèyàn bí ìyàwó, èèyàn láṣẹ lórí ẹ o. Ìgbà bá wù ní ọmọ ọgbà.
Àwọn ìbejì ọ̀rọ̀. Wọn ò ju ẹnu yín kékeré, tó ju ẹnu yín kékeré, ẹni máa ṣe ní wóróworó. Ẹ ṣe bá ní kọ́mọ mi náà kẹ́rù kó lẹ́.
Màámi kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn.
Ìyá, wọ́n ti gẹ̀ẹ́tì yín. Abẹ́rẹ́ abẹ́rẹ́ ò tọrọ lẹ sọ.
A máa ní láti wá chalkboard, a máa kọ nǹkan sí, ìyá máa kà.
Ta ni ọ̀lọ́jẹ́ lé oṣù mi, ta ni ọ̀lọ́jẹ́?
Ìyá máa kà á.
Pàrònú tí kò ṣe fàájì rẹpẹtẹ rẹpẹtẹ. Alẹ́ yìí alẹ́.
Coming soon on Premium TV.
Adekaz
Ah, ah. Jasper, Jasper, my guy. Hello? Hey, Jasper, how are you now? Hey, mo wà lọ́nà Ìlọrin. Ọ̀dọ̀ bọ̀bọ̀ Nepalese mo sọ fún yín pé ó máa ya tattoo ní ló dẹ̀ máa yọ yẹn, ọ̀dọ̀ ẹni mo ń lọ. Rárá o, àbá no, mi ò ya tattoo. Ṣebí bọ̀bọ̀ ex-boyfriend mi tí mo sọ fún yín pé mo ya tattoo ẹ̀ sí V area mi. Mo fẹ́ lọ yọ tattoo orúkọ ẹ̀ kúrò ní ojú ara mi àti bàràdì mi. Hey now, mo kó máa lọ jàre, regime ti lọ. Ah. Eh, oh yeah, now go update you. Oh shit now. My guy, my guy. All right, all right, take care.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ìtẹ́ wa nu mọ́tò yìí, kí ni wọ́n tún pè ní V area o?
Bàbá wotowoto too much. Ó yẹ kí ẹ mọ tó ń pè ní V area, but ẹ bá mọ ọ̀rẹ́ ìpẹ́ ti pẹ́ bí Galilee ẹ̀ kọ́ tó ń pè ní V area ni ẹ rí gbogbo level tó máa ń gbà wọlé yẹn, express yẹn tí mọ́tò kékeré àti mọ́tò ńlá máa ń gbà kọjá, ẹ ti get ẹ̀ kọ́ tó ń pè ní V area.
Ẹ̀yin sisi wọ̀nyí, ẹ ti wá báyé jẹ́. Ọlọ́run, ìwọ ń lọ lọ́rin, ò ń lọ bá Lebanon ẹ, àbí kí ló ti pè é? Kó bá ẹ pa V area ẹ rẹ́.
Ẹ jọ̀ọ́ bàbá, kí ló kàn yín?
Wetin dey happen for here o? Wahala no dey finish.
Sórí pé ìkà ni ẹ, sórí bó ṣe yàn gidi, bó ṣe wà yóò ní láti jọ náà mọ̀. Kọ́ńdọ́tọ̀, kọ́ńdọ́tọ̀, ọ̀ṣọ́kùnrin yìí o, mo ní mo fẹ́ tọ̀, ẹ dúró, mo dúró bẹ̀rẹ̀ sí ní kéré wọnú mọ́tò.
Ta ni ẹ?
Èyí tí èèyàn yẹn.
Torí kí ló dé?
Ìkà ni ẹ.
Kí ni mo ṣe?
Mo ní mo fẹ́ ṣe ṣì, mo ní mo fẹ́ tọ̀, ó dúró fún mi.
Hello, olóòfẹ́ ṣe ṣì. Kí n tó understand ṣì ẹ pẹ́. Gbogbo èrò ọkàn mi ni pé ṣì bóyá ọpẹ àwọn tó ń dín pọ̀pọ̀. Ṣùgbọ́n nígbà tí mo get pé olóòfẹ́ ṣe ga, ẹ̀hẹ́, ṣáwá disturb ẹ ni.
Èmi adúró níwájú yín, bá fẹ́ ṣe ṣì. Èmi adúró níwájú bá fẹ́ ṣe ṣì. Nígbà tó jẹ́ pé àwọn èrò ló ń kó sínú mọ́tò.
Kí la sọ, kí ló ń sọ? Tó bá lóò fẹ́ tọ̀, ṣé máa ní kó má tọ̀ ni? Ìgbà tá a rí mi ò láì gbòǹgbòbìnrin yìí sọ náà. Tó fẹ́ tọ̀ ní báyìí?
Ṣé kò yẹ ká dúró fún mi kẹ́kẹ́ fún mi pé ìyàwó ẹ̀ bọ́lẹ̀ kẹ́ lọ tọ̀ o?
Èmi ni máa tẹ̀ máa instruct ẹ pé ó yẹ ẹ lọ tọ̀ o.
Ẹ máa bá tó fẹ́ títì, ẹ lè mọ.
Why you are disturbing us now? What's the problem now?
What is all this?
Problem now?
Ẹ máa gbà mí torí Ọlọ́run. Ó sọ pé òun fẹ́ ṣe ṣì. Mo rò pé bóyá àwọn tó ń dín pọ̀pọ̀ ni. Mo wá rí pé wọ́n tó ń sọ ni pé òun fẹ́ tọ̀. Wọ́n ṣe máa ń gbọ́ bọ̀ kókó dání pé ṣìṣì ẹ̀hún yẹn ló ń lò ní mọ́tò wèrè. So ìgbà tó wá sọ pé ti yẹ ṣé ó dà tó ti fẹ́ tọ̀ báyìí?
Ṣebí wọ́n
Ẹ̀yin Ìṣọ̀lá dádúró fún wèrè, ó lóun fẹ́ tọ̀ o.
Ṣebí mọ́tò ti stop.
Ẹ lọ ẹdúró náà, ta ló gbẹ́rù ejò ìwọ́nú mọ́tò mi? Ta lẹ tó gbẹ́rù ejò ìwọ́nú mọ́tò mi? This is speech. Ta ló gbé ẹ̀rọ tótó? This is python. Ẹ gbẹ́rù ejò báyìí wọnú mọ́tò mi àbí? Ó sọ fún wọn, ó sọ fún wọn. Ó yá, wá bí, wá bí, wá bí, come here. Màá gbé yín dé police station, màá gbé yín dé police station. Ẹ lọ gbẹ́rù ejò ìwọ́nú mọ́tò mi àbí? No problem. Ẹjọ́, ta ló gbé spirit wọnú mọ́tò?
Àwa ni, ẹ sì gbowó lọ́wọ́ wa.
Mo fẹ́ kájọ dá lọ ní ojú méjò lájọ tó ti kì í. Ẹ tó gbé spirit wọlé, Ìṣọ̀lá ni ó ti pè mí sẹ́yìn, dírẹ́fà mi máa ṣépè fún lọ́dún yìí pé ó kàn gbé ejò báyìí wọ̀ mí. Kò jẹ́ kí mọ́jọ́ tí mo ti ra mọ́tò yìí, wọn ò gbé áyán wọ̀ bẹ́ẹ̀ rí. Ká má ṣe sọ ejò, irú ejò yìí, èmi àti yóò lè jọ jókòó mọ́ lọ sí Ìlọrin. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Kí lẹ fẹ́? Kí ni nǹkan tẹ́ fẹ́? Ó tó, kí lẹ fẹ́ gangan?
Ẹ̀gbọ́n mi, mi ò tẹ̀lé yín mọ́, ẹ dá mi padà sí gáràjì.
Tí mo bá mo máa kọ fẹ́ kọjá yìí, tí mo bá lọ sí police station, ṣé ẹ rò pé ẹni ló ẹ̀wọ̀n pẹ̀lú ejò yìí?
Mọ́dà, mo ti gbọ́, mi ìgbowó mọ́, ẹ wọlé sínú mọ́tò. Ojú yẹn, ẹ wọlé.
Ó dà, wọ́n ti ń bẹ̀ ẹjọ́ tó lọ. Èló lówó ẹ̀? Èló lówó ẹ̀?
Ẹ dáwọ́ mọ́tò wa padà fún wa, 20,000 ló wà méjì, ṣùgbọ́n ẹ fún wa ní ₦100,000.
Sọ́gun láyé ni, sọ́gun láyé ni.
Snake. Oh my gosh. Oh, so scary.
Hey, báwo ló ṣe máa gbé ejò sínú mọ́tò?
Ẹ wọlé o, wọ́n ti gbé gbèrè kúrò, kò séjò náà mọ́ nínú mọ́tò. Ejò ti kó nu mọ́tò, ẹ wọlé àti yanjú ẹ̀.
Gbogbo wọn sọ̀kalẹ̀, àwọn ò tiẹ̀ mi rárá. Kí ló ṣe wọ́n? Ah, is he okay?
Ọlọ́run ló mọ ọrùn burúkú tí bọ̀.
Wo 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 bí wo wo sẹ́ni tó sùn, ẹ fi ilẹ̀ o.
Mi ò mọ owó oorun tó ń sùn o.
Ẹ fi ilẹ̀. Ọ sọ pé èèyàn lọ òde àsùnwàtọ́ láì ṣe pé wà nù ilé ẹ̀. Inú mọ́tò ló wà, ìwọ lórun burúkú tó bá lọ jẹ́ pé jù yẹn lọ bá bí tó wà yẹn kọ́. Nonsense. Ẹ̀yin náà ẹ dáhùn, ẹ dáhùn wa, ẹ tètè wọlé tẹ.
Ẹ wo, ẹ wo, tábà máa sọ ọ̀gbẹ́ni tẹ́sán kó sùn yìí, oorun lóorun báyìí, oorun òfo ni o.
Ìṣọ̀lá, kí ló gbọ́dọ̀, kí ló ń ṣe ẹ gan? Mo rò pé nǹkan kan wọ́ọ̀rì ẹ̀. Àwọn àbúrò ẹ̀ sọ pé wọ́n lọ ṣe party family, wèrè bá mú ìmúkúmu, ó yó tọ́ dẹrù ló ń wá sùn bí kò tí ẹ̀ ṣe sùúrù, kò délé wọn kó tó máa lọ sórun òṣì. Mo lọ bá mẹ́rẹ̀ lẹ́ẹ̀kan, ẹ ǹdẹ dìde owó ẹ ó ti rẹ̀ mí gan. Mo ní láìsí ilé ẹ̀.
Ẹ jẹ́ ìgbà tó ti wá mu tí o ṣé inú mọ́tò tó wà lọ́lẹ̀ ẹ̀kọ́ ọ̀wọ̀ ó máa bọ̀ lẹ̀.
Mo lé ìjọ tí mu tí yó. Wọ́n lọ mọ́tò kọjá lọ fún ọmọ owó táàbù lọ́nà mọ́tò. Wọ́n mọ́tò lọ́nà mọ́tò kọjá lọ. Wọ́n má bínú jọ.
Ẹ jọ bọ̀dọ̀ Aláròndó. Bọ̀dọ̀ Aláròndó. Ẹ jẹ́ kó rí yín pé gbogbo ọ̀rọ̀ tẹ̀sí látàrí tí bá rí mọ́, I will just gun you down. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ṣọ́ọ̀tì ẹ̀yin nísìn.
Sọ́kọ yín lásùn gbàgbé kan ni àbí kí ni ṣẹlẹ̀?
Mo ń parọ́ látọ̀ pé mo fẹ́ tọ̀. Mo fẹ́ tọ̀.
Ẹ dúró, ẹ continue, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ.
Òdòdó, mo rò pé orí ẹ̀ gbálẹ̀ wo obìnrin. Wàhálà ẹ̀ ti pọ̀jù all the time tó máa ń fún wa ní stress. Màá ní kó já ẹlẹ́lẹ̀ express, orí ẹ̀ ti yí. Ṣé tó bá fẹ́ tọ̀ àwa mọ̀gbà tí tó ń gbọ́n ẹ̀? Ìwọ tó fẹ́ tọ̀ kọ́ ló máa sọ fún wa pé ẹ jọ mo fẹ́ tọ̀ o.
Ta ló fẹ́ kọrin?
Ẹ fi fìlà iná dé yẹn, ó jọ tí bàbá Òjìǹdò tó máa ń lò.
Ẹ tó bá jẹ́ fújì yẹn náà ni ẹ continue.
Kò ní gbé ṣe ọ fún ẹ. Ala máa gbẹ bóyá kó wá lọ tọ̀. Wo bí bó o ṣù síbẹ̀ yẹn, kò sí ìtókun anybody láì ṣe pé òórùn ẹ wàá dẹ̀ jẹ́ dẹ́ndẹ́ ya.
Ẹ wo, ẹ jẹ́ sọ kíní kan fún yín. Tó bá ti kọ tọ́ọ̀nù tèmi, ẹ kàn dúró fún mi, kẹ́dẹ̀ pè mí pé madam, ó yẹ lọ́tọ̀. Láì ṣèyẹ fún mi, I will go everybody down.
Lórí pé o fẹ́ tọ̀.
Alágbàkó ni.
Ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ, ká máa lọ náà.
Alágbàkó ni, alágbàkó ni, tẹ́ bá jẹ́ alágbàkó láti ìgbà tí mọ́tò tó wà lórí dúró ń bì, ẹ wá ní mo ní mo fẹ́ tọ̀, mo ní mo fẹ́ tọ̀, àbí.
Màá wá jọ yín lójú.
Jókòó síbẹ̀.
Ẹ máa mọ lóyún ọ̀tẹ́ gbé. Ẹ fẹ́ rí wèrè. I'm gonna show you crazy.
Okay, ẹ fi lẹ̀.
Ṣé tẹ̀ wá ní máyì?
Oya oya oya, lọ wọ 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 mọ́tò. Wọlé lọ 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 mọ́tò. Lọ́wọ́ mọ́tò.
Ẹ bá fẹ́ para yín, ẹ dé.
Lọ́wọ́ mọ́tò.
Ẹ jẹ́ wàhálà náà o.
Ọkùnrin alásùnbàgbé.
Lọ́wọ́ mú mọ́tò. Ẹ jẹ́ kọjá náà.
Bẹ́ẹ̀ bá fẹ́ nara yín pa, ẹ jẹ́
Ọkùnrin alásùnbàgbé yìí ló fẹ́.
Kò sí tó kàn ẹ́. Ọ̀gbẹ́ni já lọ́jọ́ nọ́sẹ̀.
Hey. Ooh. Yeah. Oh. Inside this bus, there's a lot of problem. Problem bus lèyí. Oh. Bẹ́ẹ̀bẹ́ ń lọ, bẹ́ẹ̀bẹ́ ń lọ, bẹ́ẹ̀bẹ́ ń lọ, bẹ́ẹ̀bẹ́ ò dúró. Bẹ́ẹ̀bẹ́ ń lọ, bẹ́ẹ̀bẹ́ ń lọ, bẹ́ẹ̀bẹ́ ń lọ, bẹ́ẹ̀bẹ́ ò dúró. Oh, yeah.
Tó ti ń gbà dúró. Kọjá ẹ̀, kọjá ẹ̀, ọ̀yà tó. Ẹ lọ láti ibo ló dà? Ibo ló ń lọ?
Mi ń lọ bí tẹ́ ń lọ.
Ẹbí ẹ wo iná mọ́tò Ìlọrin ni o.
Ẹ mọ́tò Ìlọrin náà ni mi ń lọ.
Ìlọrin ló ń lọ.
Ìlọrin ni mi ń lọ. Ẹ bá gbé báyìí.
Ẹ lò 10,000 ni o. 10,000.
10,000 naira.
10,000 naira ni o.
Are you sure?
Bẹ́ẹ̀ni.
10,000. Okay,
Ìṣọ̀lá dúró jọ o, jẹ́ kérò ìwọlé o. Ọ̀gbẹ́ni, stop it now. Ah, kí ló dé tó fi gbá mọ́tò?
Inú mi dùn pé.
No, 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 wrong. Don't wá ìdá ò fẹ́ wọ mọ́tò dẹ̀ bẹ̀rẹ̀ sí gbá.
Mọ́tò is beautiful.
Ìyẹn wá ní wọ́n ní kó kẹ́sẹ̀ bó wèrè.
Mo like ẹ.
Jẹ́ kó rí ẹ pé o. Yóò mọ ẹ rí jọ tó. Ok. Ẹ̀yin mélòó lẹ́ ń lọ?
Èmi nìkan ni mò ń lọ. Ṣé kò pé ni?
Ẹ mo ní 10,000 ní ẹnìkan.
Ẹ 10,000 ló wà ń bẹ, 10,000 ni mo kó síbẹ̀.
So 10,000 ló kó fún mi.
10,000 ló wà ń bẹ bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ó ti pé, ó ti pé.
Ẹ má worry, mi mo tó ṣẹlẹ̀.
Owó ìtìlé 20,000 ló wà ń bẹ̀.
20 báwo?
20 ló wà ń bẹ̀.
Ló wà nù bí? Ó yẹ bá mi kà á wò, ẹ bá mi kà á.
Bóyá mi dẹ̀ get count ẹ̀.
Ẹ bá mi kà á. Alpha, Alpha. Èló wá ní?
Bàbá, 20K lélẹ́yìí.
20.
20 ló wà ń bẹ̀.
Bóyá mix up lè jẹ́ mix up.
Ẹ bá mi kówó mi. Mo test yín ni o.
O test ìta ni.
Mo test yín wò ni.
Gbàtẹ́mi àti ọ̀pá nǹkan bó ṣe máa tẹ́ mi ò rí ẹ rí náà.
Mo mọ̀ bẹ́ẹ̀ bí ṣe máa ṣe nìyẹn. Mo máa ń try láti test ẹ̀wọ̀n ká lè mọ àwọn tó wà trustworthy lórílẹ̀‐èdè ká tó máa abuse àwọn kan. Ṣó ti yẹ yín sìn? Ẹ gbà, ẹ bá mi ka ₦10,000 yẹn fún ọ nínú owó yẹn. Because I don't know why you will be doing this. Ẹ̀yin tẹ́ jẹ́ conductor, ẹ wùwà gidi tọ́lọ́ lè fi elevate yín. Ẹ bẹ̀rẹ̀ sí. Ẹ ti fún 10,000. Owó tó kù yẹn dà. Thank you so much. God bless you. Ṣé owó tó kù rèé? Gbà, mo fún yín.
Wow. Thank you.
Mo fún yín.
Bàbá bá jẹjọ kó wọlé bá dẹni wọlé.
Kó tó gbé báàgì fún mi, conductor ni ẹ. Conductor ni ara ṣe.
Ìṣọ̀lá rú ìwé ìdánwò la gbé.
Kò tán kó tó fún mi ní báàgì. Yes.
Ọ̀ya wọlé please.
Ẹ máa bọ́lẹ̀, conductor máa Yes, you get down.
Kí n tún bọ́lẹ̀ again.
Bẹ́ẹ̀ni. Customer Customer always do what? Always right.
Ẹ ṣáà lọ.
Ó ní.
Bàbá bá wọn gbé wọlé.
Kọ̀ǹdọ́tọ̀ ilé ọ̀gá ni o.
Lórí burúkú wo la gbé báyìí?
Ibo ni mo lè jókòó sí mbẹ̀?
Jókòó sí ibi bá wọlé. Wọlé sọ̀rọ̀ kó jókòó jáde kó gbà.
Thank you.
Thank you, sir. Ẹ bá wọn gbé wọlé.
Ẹ wá, èmi ni mò ń bọ́ ẹ o, ara owó oṣù.
Ẹ mọ̀ mọ̀. Ẹ tẹ́tẹ́ tó gbogbo ó yá gbéra sójà rẹ.
Ẹ sà.
Ẹ má tẹ̀ mí mọ́lẹ̀ bàbá o.
Gbéra.
Èmi máa fún ẹ, máa lọ fi owó mi máa fi ṣe wèrè mbẹ̀ o.
Gbéra pẹ̀lú. Jáde síta kò sọ jáde.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá dé interchange, ẹ jẹ́ kí n mọ̀ o, mi ò mọ̀ bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́, ta ló ní nǹkan lára tí mo lè fi fẹ́ra? Mummy, ta ló ní nǹkan lára tí mo lè fi fẹ́ra? Orí bá gan.
Bro, please, can you adjust?
I'm sorry, sorry. Oru yẹn ni, oru yẹn lágbára gan, seriously. Gbogbo ẹ̀ kàn hit ní everywhere. Ó kàn gbóná ni seriously. Orú mú ta orú múnú lé. Ah, no, this is serious, this is serious. Ó yẹ kó tọ́ AC nínú mọ́tò yìí náà. Ẹ tọ́ AC.
Rárá, AC kọ́, fíríjì ni. Ṣé o máa kó sanwó jà àwọn ẹgbẹ́ ẹ lọ ń bí? Ẹlẹ́nu gbẹ.
Ẹ tó bá jẹ́ fridge náà lẹ́ni ẹ tán, because ẹ bá plug ẹ tó bá gbóná dáadáa, ẹ get ẹ. Cool ló máa jáde. Cool pattern ló máa jáde, ó dẹ̀ máa ṣe kí ni wọ́n máa help wa. The heat is too much. Too much. Much. That's what I'm saying. Ó ní ẹ̀sìn. Òòrùn wà ń ta, òòrùn wà everywhere. Òòrùn ló ń mú everywhere hot yìí. Àwọn kan dẹ̀ máa sọ wípé àwọn fẹ́ lọ sínú òòrùn. Àwọn fẹ́ lọ sínú òòrùn, àwọn fẹ́ lọ sínú òòrùn. Òòrùn ló dẹ̀ ń heat gan yìí, seriously.
Ṣé báwọn kan ṣì máa ń sọ pé àwọn fẹ́ lọ nú òrùn ṣá?
Ah! Brethren, àwọn kan wà tó fẹ́ lọ sínú òòrùn. Rẹpẹtẹ àṣírí wọn ti tú àwọn òyìnbó yẹn. Wọ́n máa láwọn fẹ́ lọ sínú mú, àwọn fẹ́ lọ sínú mú, àwọn fẹ́ wọnú òòrùn lọ, àwọn fẹ́ wọnú òòrùn lọ. Ṣé I'm sorry.
Please adjust now.
I'm sorry. Wọ́n máa sọ bẹ́ẹ̀. Àṣírí wọn dẹ̀ ti tú.
Ṣáṣìírí kankan wà bí ẹ ṣá? Ṣáṣìírí tú yẹn.
Àṣírí lọ́nìí ẹ̀ náà. Brother mi, ẹ̀gbọ́n nípa NASA.
Kí ló ń jẹ́ NASA?
NASA, NASA, NASA.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, ọmọ NASA. Àṣírí wọn ti tú, àṣírí NASA ti tú. Ṣó ti eyín sìn? Àwọn kan tí wọ́n máa ń tọ́ máa sọ wípé àwọn fẹ́ lọ sínú moon. Tọ́ máa láwọn fẹ́ wọnú moon lọ. Tó máa ń pronounce ẹ̀ get ẹ̀ sì tó máa publicize ẹ̀. Àṣírí ti tú pé studio kan náà ti máa ń yà.
Bro, please adjust now.
I'm sorry, I'm sorry. Studio kan máa lọ ya mú yẹn. Wọ́n á kàn á sọ pé wọ́n nínú moon làwọn lọ. Ẹ mọ Photoshop. Photoshop òun ló máa ń gbé síra wọn tí kinní ẹ̀ máa fi ń believe pé bóyá balance. Àṣírí wọn ti tú.
Gbogbo yẹn gẹ̀ǹjẹ́ ni àṣírí kankan ò tú. Wọ́n wà fẹ́ fi discredit science ni.
Wọ́n á discredit anything, àṣírí ló tú. Ṣé wọn kì í ṣe ni? Wọ́n ṣe everywhere now. Wọ́n ṣe lójú ẹlẹ́gbàá, wọ́n ṣe níjà yìí.
Ah!
Yes now, tó bá dé Yàbá wàá rí ń bẹ̀. Wọ́n máa wà nínú studio, wọ́n á lè ṣe Photoshop yẹn, wọ́n á gbórí èèyàn kan sí èèyàn kan.
Ṣé lóòótọ́?
Ẹ wo bí yes, it is what they do every time, exactly. It is what they do. Àṣírí ti tú.
Ó ga ọ́.
Eyín tẹ́yìn ò bá mọ̀ lẹ́yìn ò mọ̀. Ẹ mọ̀ Taishin.
Tàìsí kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, am I the only one that is brilliant in this car? The meaning of Taishin is this. Àwọn country tó tóbi tó tóbi, ǹjẹ́ mọ̀ káwọn kéékèèké wọ́n ti ṣe kí ni wọ́n ti ń gbé wọn ṣubú. Àwọn country kéékèèké wọ́n ti ń gbé àwọn ńláńlá ẹ̀ ṣubú. Nítorí wípé Taishin means that tó bá ní small effort, ó get ẹ̀, ó máa conquer nǹkan tó bá tóbi. O ní láti apply effort, agbára lórí gbogbo nǹkan. With small effort ó máa ṣe. Ẹ rántí, ẹ má bínú, ayé football lover no, ẹ máa ń wo bọ́ọ̀, ẹ máa ń wo bọ́ọ̀ dáadáa. Yes, ẹ rántí match kan báyìí tí Messi gbá pẹ̀lú France. No, I'm sorry to hold you. Pẹ̀lú France tó fẹ́ play penalty. Ẹ rántí ẹ, ẹ rántí ẹ. You are good, you are good, you are good. No, I'm sorry, I'm sorry, I'm sorry. Kí lẹ fi parí? I'm so sorry. Ẹ rántí penalty yẹn tó gbá pẹ̀lú France. Ẹ rí pé kò fi force sí. Ó kàn ra, ó ra fi effort kékeré gbà penalty ẹ̀ dẹ̀ score. That is the meaning of Taishi. That's the meaning of Taishi. Yes, and another thing, ṣé wọn kí tí wọn bá fẹ́ yàgbẹ́, tí wọn bá fẹ́ yàgbẹ́, ìgbẹ́ tó bá jẹ́ pé ìgbẹ́ tó jẹ́ pé kò le, tó jẹ́ ìgbẹ́ rírọ̀, ṣé wọn pé èèyàn ní láti ranjú kó tó di pé yàgbẹ́ kékeré yẹn, wàá kàn ṣe báyìí ni. You will smile with it. You will smile with the ìgbẹ́ like pooh.
Tó bá jẹ́ pé ìgbẹ́rà bàtà ló fẹ́ yà.
Wo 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 wo, Mr. Man, wo tó ń pariwo ìgbẹ́ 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 ńbẹ yẹn. Ah, ah, kí ló ṣẹlẹ̀? Ṣé ó ti tó gun rí nínú mọ́tò ni? Àbẹ́wò ni tó ń pariwo ìgbẹ́ ìgbẹ́, tó ń náwó kiri, tó ń káàkiri ọ̀dọ̀ àwọn èèyàn? Kí ni?
I am sorry. Mo máa ń like kí n máa impart knowledge nínú ayé àwọn èèyàn. Ẹ get ẹ experience mi ni mo ń share pẹ̀lú àwọn èèyàn, and the best place tí mo ti lè share experience mi ò nínú mọ́tò. I'm sorry, please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tẹ́ bá dé interchange, ẹ jẹ́ kí n mọ̀ o, mi ò mọ̀ bẹ́ẹ̀ o.
Yes, ọlọ́gbẹ̀ni, ariwo tó ń pa nípa interchange yẹn ó ti pọ̀ jù. Ṣé akúrí bíi tiẹ̀ lóòpọ̀ wà nínú mọ́tò bíbá yìí ni tó ń pariwo interchange, interchange? Wà á ti sọ interchange yẹn, á ti tẹ̀ mẹ́wàá bẹ́ẹ̀ ló ń tojọ́. Kí ló ṣẹlẹ̀? Ah, tó bá wà pé o mọ interchange, tá a bá ti dé interchange, a máa dúró fún ẹ, wà á dẹ̀ bọ́lẹ̀. Ọ̀.
Sori interchange tó sọ yẹn, yeah, interchange tó sọ yẹn, bẹ́ẹ̀ ló máa ti bọ́lẹ̀. You are disturbing this bus. Kí ni problem ẹ? Lọ́jọ́ wọlé, òní sọ peace wa. Kí ni problem guy yìí now? Man, ẹ kò máa kó àwọn ẹni just anybody papọ̀ mọ́ra wọn. What is this?
Bọ̀dá, are you talking to me?
I'm talking to you, you. That guy on cap, that stupid guy.
Yeah, the only thing tí mo sọ ni pé tó bá jẹ́ kébì lẹ̀ ń bá sọ̀rọ̀, kí ọ̀rọ̀ mi tí mo sọ lẹ́ẹ̀kan yẹn káwọn èèyàn lè understand dáadáa. Ìgbẹ́rà bàtà tí mo sọ yẹn ó jọ yín. Yẹyẹyẹ, ìgbẹ́rà bàtà tí mo sọ yẹn, ayé yín jọ̀gbẹ́ sà.
Wait.
Èèyàn jọ̀gbẹ́.
Wait, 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 wait. Are you fine to me?
No, mi ò insult yín, mo mì pé ẹ jọ ìgbẹ́rà bàtà.
I will show you who I am today.
Ẹ jọ̀gbẹ́ dúdú.
Èèyàn jọ̀gbẹ́. Wo wo wo, o lè bá mi sọ ọdún tó bá gbẹ̀ yẹn sọ yẹn o. Tí ẹ bá fi mí wé ìgbẹ́, wo, kò sí kan tí mi lè fún. I will let you know I'm a bona fide driver driving luxurious bus that has this mentality. What do you mean?
Bonafide, bonafide driver.
Èmi ni bona fide.
Please, ẹ jọ, class wo lẹ wà? Class wo lẹ wà?
Mo gbé ẹ débẹ̀, mo wà ní form five, form five, form five ni I dream form five education. What do you mean?
No, SS2 lẹ wà. Ẹ ṣe fẹ́ graduate ni, ọ̀gá làwa jẹ́ sẹ́yìn. Ẹ rojọ́ jù. Tó ti eyín, driver, ìjọ torí Ọlọ́run, tẹ bá dé interchange, mi ò mọ̀ bẹ́ẹ̀ o, you are a bullshit.
Ẹ wo bí n ta kò nú mọ́tò yìí, ó ju ṣàṣolúmọ lọ o. Mo já yín tán ni o, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó ṣọ́ wa dé interchange láyọ̀ o.
Who is this? Talili!
Bàbá driver, báwo lẹ́yìn drive by gan-an? Ah.
Look at my body. Aṣọ mi náà ti fọ́tọ̀ sí my expensive stitches.
Kí ni?
Aṣọ tí mo fi ₦750,000 parí ẹ̀. Oh my God.
Múlẹ̀.
Hello. Kí lẹ̀yin mọ̀? You guys don't know jack shit. Tí yín kọ́ ló bá mi. Tí bọ̀dá ẹ jọ̀ọ́, kí ló dé tí bọ̀dá rí báyìí?
Kí ló kọ́
Tó kun mẹ́fun sójú ní 2025. Hello. Ṣé wọ́n autistic ni àbí dementia ló ń worry wọn?
Kí ni títí ẹ? Kọjú síwájú jọ̀ọ́.
Kí ló kàn ẹ́?
Fálànà ò rántí ẹ, Yorùbá ní tara ẹni là ń rán kó mẹ́sọ́nu ṣé ọ.
Ọ̀gbẹ́ni, shift. Abeg shift.
Face front.
Ah, ìgbà tó tẹ́ yí iṣẹ́ ọmọ iye tó jẹ́.
Ó ga ọ, irú mọ́tò lè mọ rírì, kọ̀ǹdọ́tọ̀ lọ̀gá, dírẹ́bà lọmọṣẹ́, ọmọ.
Ẹ ṣe ohun táyé yín ṣe ń bàjẹ́ nìyẹn, táyé yín ò ṣe nítumọ̀. Ṣé ìwọ ló máa sọ rank kọ̀ǹdọ́tọ̀ àti rank dírẹ́fà nínú mọ́tò yìí, àbí?
Face front.
Jọ̀wọ́ ẹ jẹ́ kí n mọ̀ irú kí lèyí ẹ bá gbé sí wa létí. Irú ìró nírú ìborùn, ìkan ògbé kan nínú ọkọ̀ yìí, olúkúlùkù ṣe tirẹ̀, ìyá kókó jàǹbẹ̀rẹ̀.
Tá a bá ń sọ fún ẹ kó máa gbọ́, rọra máa já sí galloping, táyà tí wọ́n ju gbogbo wọn yẹn lọ. Ah, ṣé o.
Tátù lílé báyìí tàrẹ. Ah, òun irú mọ́tò wo ni mo wọlé ni, for goodness sake? Ẹ abẹ́rẹ́ bó ṣe ń gbórí, bó fẹ́ ó fẹ́ forí baṣọ jẹ́ fún mi. My expensive stitches for that matter. Ẹ ṣé o fẹ́ káṣọ mi bàjẹ́ kí n tó débi tí mò ń lọ ni? What is this now?
Hello. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹnìkan lẹ wà ní mọ́tò ni?
Ẹ dẹ̀ ń pariwo, ẹ ń pariwo yín, ẹ fi ń dín wa létí, expensive this, expensive that. Kí ló ń ṣe yín now? Ẹ̀yin nìkan kọ́ lẹ mọ expensive wears wọ̀ now. Ẹ wò mí dáadáa, ṣé kèmi náà dìde ká wò mí látòkè délẹ̀?
Ta ló ń sọ̀rọ̀?
Èmi ni mò ń sọ̀rọ̀.
Mo wá ẹ̀mí ò rí ẹ. Ẹ tó fẹ́ gba ìtẹ́mi gan wọ̀ yìí is called Sidex Stitches. Tó fẹ́ try me? What's that?
Okay, mi ò try ẹ. But ìtẹ́mi gan wọ̀ yìí, mo gé tẹ̀ látọ̀dọ̀ Miriam Divas Empire. Sọ yìí nìkan kọ́ lẹ mọ̀ wọ̀, kẹ́ keep quiet. Kí lẹ gbé tẹ̀ ń gbin? Abẹ́ get out.
Kọ́kọ́ yẹ tí ò sí. Sórí ní company mi yẹ, àwọn ọmọ iṣẹ́ mi ni wọ́n ń rán aṣọ fún mi. Bá ṣe rán fún gómìnà náà la rán fún ìyàwó gómìnà.
Ẹ̀yà.
Yeah, ṣe bọ́ ọmọ Chioma, ìyàwó Davido, àwa là ń ránṣọ.
Ó wọ̀ lára ẹ̀ gan. In fact, ó wọ̀ lára ẹ̀ gan. Aláràkà. Òun ránṣọ fún ìyàwó Davido. Òun ránṣọ fún gómìnà. Òun dẹ̀ bá wọ commercial bus. Pẹ̀lẹ́ o, fake life dey kill. Rọra.
Ní o fẹ́ fi mí kọ́.
Get out.
O fẹ́ fi mí kọ́ aṣọ.
Abẹ́
Òkè bó ṣe ibi tó ń lọ yìí, ó fẹ́ lọ làpò tó fọkùnrin. Ó fẹ́ lọ lálẹ́ fọkùnrin ní oníṣekúṣe.
You can't shame Ó ṣe.
Bí tó gbọ́dé náà ló gọ̀ dé. Ó tó yẹ kó gọ̀, ó ya orúkọ ọkùnrin sí ibi èrè ẹ̀, ó tún ya ojú ẹ̀ sí bàrà ìdí ẹ̀.
Ó ń tẹ́ lára ni.
You are so shameless.
Ó lórí ọkùnrin, ó ń tẹ́ lára ni. Yóò lórí ọkùnrin. Máa ń la owó ṣe rí. Ó dàbí ìgbàlẹ̀ àgbẹ̀pọ̀.
Ló ṣe ya orúkọ ọkùnrin sí bí area tó la sí bàrà ìdí ẹ̀.
Ìdè pẹ́pẹ́ yìí fọ́ bọ́. Ọdún fún ẹ ìwọ bọ̀bọ̀ yìí.
Ta nìyẹn?
Táyọ̀ obìnrin ẹlẹ́kọ̀ọ́ ló lẹ́ fi ń jà ní àgbáwo.
Ta ló gbá gọ́gọ́tà mi? Ta ló gbá? What is the meaning of all this?
Ẹnu wọn náà wá ṣe wá já wà láyà tó bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ tó ń sọ́kàn ẹ̀ ni.
Kí ni gbogbo rubbish yìí náà? Kí ló ṣẹlẹ̀ ní country for God's sake?
Ìṣọ̀lá bó la tún já sí.
Ah! Àgbàlagbà ń pariwo, ọmọdé ń pariwo, everybody come disturb, kò tiẹ̀ sí peace ní anywhere. What's all this? Ẹ kàn bára yín jà lọ́tún lọ́sí bẹ́ẹ̀ máa bára yín jà títí lórí Instagram náà nìyẹn, lórí Twitter, lórí everywhere. Eléyà máa bẹ́lẹ̀ jẹ, eléyà máa bẹ́lẹ̀ jẹ, eléyà máa bẹ́lẹ̀ jẹ, eléyà máa bẹ́lẹ̀ jẹ.
Ọ̀rọ̀ nu mọ́tò la sọ ìwọ ni.
Àdẹ̀wà nínú mọ́tò bí náà, àwọn àgbàlagbà tó bí lè forí wọn pé wọ́n jókòó wèrè síbẹ̀ yẹn, wọ́n lè wá caution àwọn ọmọ tó rí wọn ti dàrú.
Sọ ìbọ́lẹ̀ ká jáwèrè lẹ̀. Yọ̀tá lágbàlagbà lọ ṣe ń ṣe pé mi ló gbà wí. Ìṣọ̀lá, òǹgbọ́rọ̀ ẹnu omi ọgbọ́n ìjẹ́gbé ìkìlọ̀ kọlù náà.
Yeah, if I happens to be an officer, if I happens to be an officer, I will arrest every one of you. I will put you inside one room. Ó máa dàbí freak off fún gbogbo yín ni.
Ó káre, organizer big brother. Wàá kó àwọn tani sínú ọ̀gbìn.
Òòrùn ló dẹ̀ mú ta ẹ̀ ń sìn. Ara nǹkan tá a sọ nìyẹn. Àní olóyìnbó ń pa. Àwọn NASA mo dẹ̀ yìí máa
Má bá sì ti jẹ torí Ọlọ́run tó bá sọ̀rọ̀ kó bá sọ̀rọ̀. Kí ló kọ́ NASA àti mú nínú ọ̀rọ̀ inú mọ́tò táwa nú ẹ̀?
Ẹ̀sà ẹ̀sà, ó bọ́ Ṣaṣolúmọ̀ àgbákò.
Tó gbórúkọ tó pè mí. Ó lé mi àgbákò.
Exactly. Sẹ́yìn kan ni irùngbọ̀n white ẹni mi ń wò.
Mo kẹrù.
Ẹ wo àwọn kan máa sọ pé àwọn wọnú mú lọ. Wọ́n máa wọnú mú lọ. Ibi tí mo ti rí tó ti wọnú mú lọ rí panṣẹ́kẹ́ ni.
Mo kẹrù. Ìṣọ̀lá bó la já sí.
Kò yé mi o.
Ṣáà ní já ebi já ìjàgbọ́n lélẹ́yìn.
Àníkè ó tún ṣẹlẹ̀ ní ìjọra.
Ìṣọ̀lá bó la já sí.
Ìjọra àtàpọ̀ngbọ̀n ẹ̀sà ẹ̀sà ẹ rántí tó ṣẹlẹ̀ lápọ̀ngbọ̀n.
Ṣé mi àtẹ́jọ́ gbé bẹ́ẹ̀?
Níbi junction, níbi orí bíríjì yẹn, níbi junction àpọ̀ngbọ̀n yẹn. Nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀, ìgbà yẹn wọ́n ti ṣe bíríjì yẹn gbà yẹn. Ṣé wá rí níbẹ̀ gangan, àwọn aṣẹ́wó máa ń wà ń bẹ̀. Ṣé láwọn aṣẹ́wó tó wà ń bẹ̀, wọ́n máa ń dajì. Èmi àti president, past president ti country yẹn, àwa jọ lọ síbẹ̀. Bọ́yẹ débẹ̀ báyìí, báwọn aṣẹ́wó ṣe bẹ̀rẹ̀ sí ní complain yẹn pé wọn ò kówó àjọ àwọn.
A ní kò pàmì ọmọ kò yẹ rojọ́. Àwọn fẹjọ́ ṣe ẹni àbí wèrè wọlé lẹ́yìn
You don't want to learn. Ẹ fẹ́ ní experience. Yes, ẹ fẹ́ wọ enlighten.
Èmi.
Yes, I'm trying to impart knowledge in you.
Kò ní dáa fún tíṣà tó kọ ẹ. Èmi ní mi fẹ́ ní knowledge.
Ǹgbọ́n ṣé mi ò impart knowledge sínú ẹ̀? Ṣé mi impart ẹ̀? Because kíní kan ṣẹlẹ̀ ní year kan. Ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣó ti eyín sìn? Àpọ́ngbọ̀n ló ti ṣẹlẹ̀ ní junction Àpọ́ngbọ̀n, kò tí ì sí bíríìjì ńbẹ̀ ńgbà yẹn. Ìgbà yẹn ní junction Àpọ́ngbọ̀n ńgbà yẹn.
Wọ́n dẹ̀ ti bí ẹ.
Bẹ́ẹ̀ ni, àwọn aṣẹ́wó máa ń ṣe party ní junction yẹn gangan gangan. Ìgbà tó wọ́n ṣe party ńbẹ̀, wọ́n tẹ̀lé the former president country yẹn, mi tẹ̀lé débẹ̀.
Máa bá àwọn tó kù sọ̀rọ̀.
Tó ti yín bá a ṣe ra egbò nìyẹn, egbò yẹn la jẹ ní junction yẹn gangan.
Pẹ̀lú president orílẹ̀-èdè.
Driver, tí ẹ bá ti dé interchange, ẹ rán mi létí, èmi gan fẹ́ sọ̀rọ̀. What's that? Kí ló fọ ha?
Wọ́n sì mi náà mi sọ fún yín náà, mo ní mi ò mọ interchange. Tẹ́ bá ti dé interchange, ẹ sọ fún mi.
Interchange bo.
Àjàyí tá ti kọjá ní jàre, kò lóde interchange kò sọ̀rọ̀.
Wọ́n yóò mọ̀ wọ́n ní wọ́n kó wàhálà ẹ̀ ti pọ̀ jù àti kọjá interchange, ó yẹ ṣe ń sọ̀rọ̀ báyìí. Ó ní àwọn ọmọ gbà tó ti ń sọjá ìjà tí mo ti ń wò pé ṣé lè nọ́mà báyìí, interchange ti bò.
Mo máa bá yí everybody jẹ́ nu mọ́tò. I swear, máa bá yí anybody jẹ́.
Wàá jẹ́ bàbá láyà. Ayé ta ló fẹ́ bàjẹ́? Èmi àti kọjá interchange bẹ́ẹ̀.
Bàbá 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 ó sọ.
Kí ló dé tí o sọ pé ká dúró fóun? Sẹ́yìn máa máa rán yẹn létí pé òkè àti débi bẹ́ẹ̀ lọ.
What is Fájúgùn? Olúgbọ̀nyẹ̀kẹ́, mi ò sọ́yìn láti sọ, you are mad. Orí yín burú.
Àbùkẹ́rọ̀ orí ẹ̀.
Ṣé mi ò sọ fún yín pé mo fẹ́ bọ́lẹ̀ ní interchange? Mi ò sọ pé mo ní fẹ́ dúró ní interchange.
Àdúgbò kò yà wẹ̀ mọ́ òkò ní ẹ̀ ò dá. Ó sọ kí ni kílẹ̀ ló sọ.
Bàbá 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 ó sọ.
Kí ló dé tí o sọ pé ká dúró fóun? Sẹ́yìn máa máa rán yẹn létí pé òkè àti débi bẹ́ẹ̀ lọ. Orí máìkì fún.
Hello, hello, Madam Buffalo, Madam Buffalo, God will bless you.
Jọ, èmi ò ṣe buffalo, ibi tá a bá ti rí ni kẹ́ ti lọ sọ.
Bó ṣe bá mi sọ, hello, hello.
Sọ́mọ sọ ni èmi ẹni.
Kọ́ èmi kò yé mi fún ṣe bẹ́ẹ̀.
Listen, listen. Tí ẹ ò bá mọ bẹ́ ṣe máa gbé mi padà sí interchange, máa fi bẹ́ẹ̀ gba mọ́tò yìí. Èmi mo máa fi bẹ́ẹ̀ gba mọ́tò yìí. Ẹ sà, mi sọ́rí láti sọ, orí yín burú sà. You are mad, sir.
Mo dákọ̀ bí bàbá ẹ̀.
Ọbẹ̀ wà mí. I will stop you.
Ọba náà máa wà.
Ṣé ọ̀rọ̀ jẹ́ mọ́ sí? Are you mad? Ẹ máa gbé mi padà lọ sí interchange, ẹ máa lọ bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ lọ ẹnì kẹ́ máa lọ.
Ó máa ń tọra ẹ̀.
Mi wọ́n yín, mi wọ́n yín.
Now à ń gbé ẹ lọ sí interchange sí la ojú ẹ lẹ̀, kó la ojú lẹ̀ láti dé ibi tó bá máa bọ́lẹ̀ ńbẹ̀ ká mọ̀ jẹ́ kó rí ẹ pé ẹ gbogbo yín pariwo lẹ́ẹ̀kan mò ń wò yìí. Ṣé bá a ṣe tó ń padà lọ sí interchange yìí, à ń lọ wájú ni àbá ń lọ sẹ́yìn? Aago mélòó la fẹ́ dé lọ́rin tí gbogbo yín support ẹ̀ ká gbé padà? Ok, ṣé ó pè yín báyà bí? No problem.
Iye aago tó bá wù yín ni kẹ́ dé lọ́rùn. Mi ti sọ fún yín, you will learn and you will learn the very hard way.
Wo Mr Man, wàhálà ẹ̀gán ti fẹ́ pọ̀ jù ní mọ́tò yìí. Ṣé kò ṣe ọ̀nà interchange náà là ń lọ yìí ni? Ṣé mo tún fẹ́ dé interchange kí tún wá kọrí sí ọ̀nà Èkó ni? Kò tí pé màá yí padà, máa padà sí ọ̀nà Ìlọrin ni. Tó bá wù ẹ́, tún sùn lọ, tó gbọ́ kó tún sùn lọ. Ah, oníwàhálà kó sí kó wá bí gbà ní mọ́tò ìjáde, kó wá bí gbà. Ah.
Ẹ ní sùúrù o, ikú tó ń kojú bá ẹni, òwe ló ń pa fún ni o. Nǹkan tó ṣe fún màá nínú mọ́tò yìí, kò sẹ́ni tó lè ṣe fún wa o, because máa sọ fún yín tó, ó sọ pé tẹ bá ti dé interchange, kẹjẹ kó mọ̀ kó wọ́n mọ̀ bẹ̀, and even at that náà tún gbé kọjá interchange, ẹ jẹ̀bi ẹ̀ náà.
Kò jẹ̀bi ẹ, ó yá, no problem. Àwa òkúkú ńlá níbi kan tá à ń lọ ibi iṣẹ́ tiwa la wà.
Wọ́n Mr. Petigo, Mr. Petigo, kò ní bàjẹ́ fún ẹ jàre. Ó ti wà supportive pẹ̀lú mi láti day one tí mo ti wọnú mọ́tò yìí. So ti yẹn sì mí dẹ̀ ń fọ́ fún ẹ gan. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi rí níjọra níjọra níbi àbí 7 years ago. Mo lè fẹ́ nìyẹn lówó ńgbà tí mo bọ́lẹ̀. Tó bá rán mi létí tí bá fẹ́ bọ́lẹ̀, máa fún ẹ ní nǹkan. So ti yẹn sìn, straight to interchange right now. Ohun tí mò ń sọ nìyẹn.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ ti lè rojọ́ jù. Bẹ́ẹ̀ ṣe rojọ́ rojọ́ tẹ gbàgbé sùn lọ tó fi gbé yín kọjá interchange nìyẹn.
Laskoromboto àbí kí wọ́n porúkọ ẹ?
Labonto.
Labonto, Labonto, àbí kí wọ́n pè ẹ́? Àwọn bàbá àti ìyá ẹ̀ tó ju ẹ lọ, wọ́n ti bá mi sọ̀rọ̀ ń bí. Ìwọ kò dákẹ́ mi tó wà yẹn. What's your problem? Tí ò bá jẹ́ rádaràda náà tó ń ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ yẹn nínú fíìmù kan, nínú Korea film kan tí Sostrin tó ń bá Belogin tó ń bá sọ̀rọ̀, ṣebí Sostrin padà gbá lójú ni? Ṣé bó padà gbá lójú ni?
So èmi lẹ ń pè ní Labonto, àbí?
Avengers ló máa nà ẹ́ bóyá.
Kò ń ṣẹjọ́ yìí. Ṣé mo kọ́ ọ̀làjà fún yín tó fi ń gbé yín padà lọ sí interchange? Ṣé mo bẹ́ẹ̀ ṣá?
Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé. Máa hand over sí discipline àwọn ẹ̀yà.
Wọ́n máa nà ẹ́ láàrin òru pẹ̀lú ọ̀rọ̀ òṣì tó ń bá mi sọ yẹn. And why tó fi ń pè ní làbò tó gan, for God's sake? Why?
Rárá o, ó fẹ́ lọ làálẹ̀ nílọrin ni o. Ó fẹ́ lọ làálẹ̀ fọmọkùnrin Lebanese tó ń ya tattoo. Torí ẹ̀ lọ́ ṣe ń pè ní Laponto. Ó ya tattoo ex boyfriend, ó ya orúkọ ẹ̀, ó yà sí ojú ara ẹ̀, ó tún wá ya face ẹ̀, ó tún wá ya sí bàrá ìdí. Torí ẹ̀ lọ́ ṣe ń pè ní Laponto. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ gan-an? Èwo ló kọ́ yín bẹ́ẹ̀? Kí ló dé tọ́rọ̀ mi ṣe wá di public discussion báyìí? I don't understand.
No, ní sùúrù, ọ̀dẹ̀ ọ̀dẹ̀ òpònú, máa gbọ́, máa gbọ́. Tó bá jẹ́ pé nǹkan tèmi gbọ́ lọ́wọ́ wájú yẹn clear dáadáa. Ohun tó sọ sí ni wípé ó ya orúkọ ex yẹn, ẹni tó ò fẹ́ mọ́, ó kọ orúkọ ẹ̀ sójú abẹ́ ibi pàlàpolú ẹ, ó kọ orúkọ ẹ̀ sí, ó wá fẹ́ lọ parẹ́. You are mad. Jọ side wo náà kọ sí mẹ́? Mo fẹ́ mọ ibi tó kọ sí.
Ẹ jọ̀ọ́ ń kú, ẹ má insult, ẹ ṣọ́ra yín. Ṣé mo pé nǹkan tẹ̀ ń ṣe assault ni mo lè sùn yín sí?
Àbórí eléyìí bàjẹ́ ni èmi rẹ̀ nà, àbí kí ló ṣe tí wọ́n ṣe?
Lọ́lá kí ló fẹ́ tún jókòó tó orí ẹ̀ burú. Ó fẹ́ tún jókòó
Mo fẹ́ fi tattoo tèmi náà kọ sábẹ́.
Lálálálálá àpòtí lẹ́yìn.
Báwo fi ẹ ṣe
Onípa bó sọ́ba Ìṣọ̀lá wèrè fẹ́ bọ́ pátá ẹ̀ o.
ṣe
Má bọ̀ pátá.
Má bọ̀ pátá bí Má bọ̀ nǹkan, má bọ̀ ẹni tí.
a ṣe èrè ní. Ṣé mi ò lè fi tattoo tí mo yà sábẹ́ hàn ni?
A béèrè làwọn olóńgbò fẹ́
sọ. Ẹ lọ jókòó yín, ẹ lọ jókòó yín.
Orí ẹ̀ bàjẹ́.
You are mad o.
You are sick o. Mo kẹ́rọ̀.
Kò ní yẹ yín bẹ́ẹ̀ ṣe pè mí sáfẹ́jọ́ yẹn. Kò ní yẹ yín.
Ìṣọ̀lá.
Ẹ pè mí sáfẹ́jọ́.
Wúmà yẹn pè ní sáfẹ́jọ́.
Àmàmà ni.
Sórúkọ ẹ̀ nìyẹn.
Àmàmà ni kì í ṣe sáfẹ́jọ́.
Olórí burúkú. Ta ló sọ̀rọ̀
Ṣé sáfẹ́jọ́ lè lé ìbáyìí? Tòmọ́bìnrin tó bàbá tó tẹ̀ panu mọ́. Ṣé sáfẹ́jọ́ rèé?
Ṣé wúmà ìyá wèrè ni? Ó wò mí ṣùṣù, ó pè mí sáfẹ́jọ́. Wáyé tí mo fi sáfẹ́jọ́. Ẹ jọ, wáyé.
Lọ́dọ̀ fi ń bí mi.
Má bí yín, wáyé tí mo fi sáfẹ́jọ́. Bàbá àgbàkò, sọ̀rọ̀ ẹ̀jọ́, ṣé sáfẹ́jọ́ ló fit mi? Ṣé sáfẹ́jọ́ ni ó fit mi? Tó bá jẹ́ pọ̀ ló fit mi, no problem. Ṣé sáfẹ́jọ́ ni mí?
Ẹ ṣé àgbákò ló fi ti bàbá ẹ̀ tó jókòó ti yàwó. Nígbà téèyàn pé sáfẹ́jọ́ tá a bá wí tí wọ́n ń pè mí lágbàkò.
Ẹ understand situation tó wà lẹ̀. But listen, public announcement, and it's going to be the final one, okay?
Amen.
Bí mo ṣe màmá ẹ ti ya wèrè, orí ti bàjẹ́ gan.
Ẹ kí lẹ fi yàtọ̀ síra yìí? Nígbà tí wọn náà lanu pàkà tó ní special announcement fáwọn wo, òun dẹ̀ dáhùn ó ní amen. Kí lẹ fi yàtọ̀ síra yìí? Ẹ wà papọ̀ ni.
Ẹ jọ, òṣìṣú ọwọ̀, òṣìṣú ọwọ̀, ẹ jọ, torí Ọlọ́run tí bá sọ̀rọ̀ ẹ má dà sí mọ́. Tó ti eyín. Listen, we are going back to interchange now. Mi máa ń sùn gan o, mi máa ń sùn gan o. Ẹ̀bùn tí mo ní láyé mi nìyẹn o. 2 2 minutes ni mo fi ń sùn o. The only thing tó lè má mú mi sùn òní tí mo bá ń rojọ́, tí mo ń rojọ́ tẹ̀ bí pé mo ń rojọ́, àánú yín ni mò ń ṣe o. Mi ìfẹ́ káyà jẹ yín pa nínú bọ́ọ̀sì mi o. Bá a ṣe padà lọ sí interchange yìí sè, mo lè sùn tó ẹ̀mẹ́ta. Tí bá tún wá padà dé interchange tí wọ́n gbé mi kọjá, tí mo ti sùn lọ tẹ́ gbé mi kọjá, Ọlọ́run gbẹ máa padà.
Wọ́n bí ẹ dá. Ó máa sùn kú múlẹ̀ máa ní kí sọ̀lá páàkì àmọ́ àwọ̀ ẹ̀ lè àlọ́ tí.
Níwọ̀.
Tó bá bí ẹ̀rẹ̀ ìwọ sùn.
Wọ́n bá bí ìyá aláya yín dà tí mo bá ń sùn ẹ̀yìn wọn máa sọ mi.
Ọwọ́ tẹ̀ kó Ó yẹ ká ó yẹ ká kọ.
sùn. Jẹ́ kí mi sùn lọ kẹ́ tún gbé mi Jẹ́ ká kọ.
Jẹ́ ká kọ.
Mi máa ṣú ẹ máa. Mi máa ṣú ẹ.
Ẹnu ó yá bọ́ọ̀lẹ̀ o, àti dé interchange. Ẹ bá mi jí, àti wà ní interchange sẹ́.
NASA, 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 NASA.
Kí ló ṣẹlẹ̀?
NASA.
Àná àti wà ní interchange bọ́ọ̀lẹ̀.
Àṣírí NASA ti sú. Àṣírí wọn ti tú. Ẹ wo gorímọ́pá ẹ̀sà ẹ̀sà onírùngbọ̀n yẹn ó kẹ́ àìsú ẹ̀, àṣírí NASA ti tú.
Lọ́nà wo?
Báwo lèèyàn ṣe máa wọnú moon, tó máa wọnú moon lọ, tó máa sọ wípé ibẹ̀ òun wọnú moon, àwọn padà wá, àṣírí wọn ti tú sẹ ṣe àrí wọn bá ohun tí mo sùn tí mo tún fi reset yẹn, bá àṣírí wọn ṣe tuntun mú mi lọ́wọ́ nìyẹn.
Ọmọkùnrin bọ́kúnlẹ̀ kò máa lọ, wàhálà tó fún wa ti pọ̀jù àbí. Lọ́wọ́ adé tóbi jẹ́ pé mi ló ń bi léèrè ọ̀rọ̀ yìí, ṣé mi àti ẹ̀wọ̀n nù mú rí tóbi jẹ́ mi ló tọ́ sí láti máa pèsè ọ̀rọ̀ yìí.
Ó lọ wo bàbá wò.
Ó lọ wọ́ wò. Ó wá jẹ́ Àwò àwò lọ́wọ́.
Jẹ́jẹ́ kọ́kọ́ ní burúkú jáde.
Àwò àwò lọ́wọ́. Àtà ẹ̀jẹ̀ lọ́lọ́ lómi yẹ gbẹ́dì gbẹ́dì gbẹ́.
Hello, bàtà kọ́ mi, bàtà kọ́ mi, bàtà.
Do you want to die?
Bàtà kọ́ bàtà.
Do you want to die young?
Lọ́nà wo?
Why you touching my bag? If you touch my bag again, you will lose your life.
Kọ́jọ́ kọ́ ní burúkú ẹ̀ bọ́lá.
What do you mean?
Orí ẹ̀ ń bàjẹ́.
Listen.
Màá wọ ẹ jáde.
If anyone touch my bag, you will lose your life.
Oya kọ́mi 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 bàtà kọ́mi. Bọ́lẹ̀ jọ.
Do you know what is inside this bag?
What is inside? Oya bọ́lẹ̀ kọ́kọ́ O tún jókòó, o tún jókòó.
Do you know what is inside this bag? O fẹ́ kú àbí?
Mo ní kó bọ́lẹ̀.
O fẹ́ kúkú owó. Listen, listen everyone. This is the time we have been waiting for. Listen.
Kí ló wà ní báàgì ẹ̀?
You all, you're going nowhere. I have a confession. This is a time to let every one of you know that you have been in problem for a very long time.
Bọ́ọ̀bù ló gbé, bọ́ọ̀bù ni o.
Kí ló ṣàwọn? Orí yín bàjẹ́.
Èèyàn ló wọ́n yẹ̀
Wèrè! Wèrè! Hello! Sáfẹ́jọ́ àmàmà! Dáàdì dáàdì! Dáàdì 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 dáàdì! Sáfẹ́jọ́ àmàmà! Listen! Let me tell you this. Ṣé bẹ́ẹ̀ mi àti ẹ la kù? Àwọn mẹ́ta la kù ní mọ́tò. Àwọn mẹ́ta, we are three idiots. In Jesus' name, we are three idiots. Má jẹ́ kó mọ nǹkan kan. Listen. Àjọ máa kú papọ̀.
Move closer. Drop that nonsense you are holding.
Sẹ́límọ́.
What Selima? Go. Go.
Ó ti yá, ó ti gbà, ó ti yá, ó ti yá, mo ti gbà o.
Your hand on her shoulder. Go, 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 go. You are wasting my time.
Yóò fi sùn, yóò fi wálẹ̀.
Wèrè, wèrè, is that a name ceremony?
Mo ti dìlú mọ̀ká, Sẹ́límọ́ di tèlọ̀, Sẹ́límọ́ di tèlọ̀, èmi nìkan ni ó.
Ṣaṣọ mi fine báyìí ṣá.
Ṣé ń wáìnì ọ̀gá ni?
Bóyá kẹ̀dẹ̀ wọ́ wò.
Mo dáràn láì ṣe pé mo fẹ́ ṣọdún eégún.
Madam. Ẹni má dìde lọ sí ọ̀wá sí.
Sẹ́límọ́.
Yé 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 ó pẹ́ mi o.
Kí ló dùn? Mo dáràn.
Sẹ́límọ́.
Tó bá tún pèsè.
Ibi tó ti rújú gan-an nu, ó ti rújú báyìí.
Mo bẹ̀bẹ̀ fẹ́ Sẹ́límọ́ fẹ́ mi kó lè bá àwọn ibi tí mo nífẹ̀ẹ́ sí.
Mo kí yín, ẹ kú iṣẹ́ àṣekára, orí yín yọ yín tẹ́ ẹ tètè ṣiṣẹ́ tí mo ní kẹ́ ẹ ṣe, bí bẹ́ẹ̀ kọ́ ìbá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi gan san lórí.
Nice.
Bàbá, ọmọkùnrin yìí ti sá lọ o.
Wọ́n fẹ́ kọ́ ọ dá ọgbọ́n ká gbà ní ìlọ́wọ́ ẹ̀.
Abẹ́ ẹ̀rí fìrìgbọ́ ọkọ mi, ó máa ń lù mí ṣeré rè láàárọ̀ láàárọ̀ yìí, ní àárọ̀ yìí tílẹ̀ mọ́, ó sì fọ́ mi létí. Gbogbo etí mi ṣe ló ń hó yáyáyá.
Kí ló fẹ́?
Orí ẹ̀ ni mo fẹ́ já.
Coming soon on Premium TV.
Adekaz
Origin.